It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Bọ́ síbí. Bọ́ síbí. Bọ́ síbí. Dúró. Akéròrò, alàróró, ẹ̀yin lẹ gbé ifá sí mi nínú tẹ́ ẹ ní kí n máa fi dára. Agbẹ́ndé o, bá mi gbé díẹ̀ kọ́lá dìde láti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ọkọ sí aya. Agbẹ́ndé o.
Ògògà gbẹ̀mí rìn jẹ́.
Yé! Rótìmí, inú mi.
Ajé ní ká mú owó ẹyọ kan ká kó lérí àgbàdo mẹ́ta. Kò kúkú sẹ́ni tí ò fẹ́ mú tajé gbọ́n.
Orúkọ tèmi ni Ajé kì í tán, tí gbogbo èèyàn máa ń pè ní Kì í tán Alájọ.
A ti gbọ́ nípa yín dáadáa, ẹ wo ìlú mọ̀ọ́ká níyìn o.
Kí láti fẹ́ gbọ́ pé ìyàwó báńkà ń dájọ́ ládùúgbò.
Ìtọ́ alájọ! Ìtọ́ alájọ! Kí ló dé? Ṣe rí ọmọ mi Ìgè, ó wà nílé ìwòsàn. Owó àjọ tí mo dá sí yín lọ́wọ́ òun ni wàá gbà.
Àyà jẹ́. Ọmọ tèmi ló dàdéhùn mi ò fẹ́ o.
Òṣùpá yé téńté, ojúmọ́mọ́, òru dúdú ló jáde sílẹ̀. We are all meant to exist.
Òfin elúkú ẹ tó ló fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ ní ṣèbúwọ̀ ẹ̀ ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ wo alájọ tàwa, ó gbajúmọ̀ gidi ni. Ṣé wá rí ibi táwọn banks tí wọ́n ti máa ń flop, Kì í tán Alájọ ló máa ń represent, and she's very trustworthy.
Àjọ ṣe léwu pẹ̀lú Kìtàn Alájọ.
There is something off about that woman.
Mi ò rí eléyìí. Mi ò rí eléyìí.
Owó ebójà ló pe ni. Dájúdájú ó lè lárákùnrin.
Sówó ìsọjà ni.
So right now, mo ń pa láṣẹ fún ẹ ni, I don't want you to have anything to do with her again. Kò stop àjọ òṣì.
Iná gbági tútù mu, òkòǹkà ló ní ìwú fún ọpẹ́, àdátúndá là ń dájọ́.
Sẹ́yìn ọmọ pé fúnra ara màálù ní fẹsẹ̀ ara rẹ̀ lọ́dún tí wọ́n ti pa ni.
Kí ló dé tẹ̀ ń tẹ̀lé mi?
Àjọ ń lọ ni.
Lọ síbò.
Itọ́ ti tán. Àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, ọwọ́ mi ni wọ́n dájọ́ sí.
Lọ́balọ́ba, ládéládé, wọ́n ń dájọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bá a bá lè pa àfìrìmọ̀lẹ̀, a sì balẹ̀ rẹ̀ jẹ́, wọ́n bẹ̀ bàjẹ́.
Happy birthday to you. Happy birthday to you, Ọlámi.
Ọ̀tún ayé pọ̀ gọ́rígọ́rí, kúnukúnú ní ọ̀bọ̀ láti ayé, àkàlàmàgbò ní gbẹ̀bọ̀ sáré ọ̀run.
Ẹ bá ní kí fọwọ́ kàn. Elédùmarè, kí mo ṣe?
Gbọ́, ṣé lóòótọ́ ló ti kú?
Nǹkan tó ń ṣe yìí, àlá tí ò lè ṣe ni.
Tí mi ò bá rí ẹ láyé mi, ayé mi ò pé. I am incomplete without you.
Today is my happiest day. Wípé ọjọ́ ìní ó wá sí ìmúṣẹ, o ò lè mọ bínú mi ṣe dùn tó.
Èmi kẹyìn yín lánàá orí sàlámà lẹ́kọ̀ọ́ ẹ̀ dá mi ló wà lẹ́kọ̀ọ́ sàlá ikú ló parí ẹ̀ fún yín.
Kọ́ ọmọ máa wúlò, kó máa wúlò fún rẹ̀, kó máa wúlò fẹ́ni kankan. Kó jí láàárọ̀ báyìí, kó tẹ̀sẹ̀ ra gbádùn ló máa lọ.
Ẹ̀yẹ́ rẹ́ni tó dúró báyìí, ẹ̀dẹ̀ embarrass, ẹ̀dẹ̀ ń fìlọ̀kulọ̀ lọ.
I'll be your wife now and forever.
Thank you. Thank you.
Ọ̀nà tá a bá mọ̀ là tọ̀. I've been doing this work for years.
Ṣé èèyàn pè mí lólè nítorí pé mo fẹ́ kiss wife mi?
Can you imagine? No, we're not married yet.
Àníyàn ń tọ́ ilé oúnjẹ àlọ́ sọ pé o love.
Mi ò mú power
Bàbá àtàjọ jókòó bẹ́ẹ̀ ní sísítẹ́mú.
Ẹ tó bá yẹ pa búrò ẹ̀ àbẹ́gun ẹ̀ ló ń tọ̀ lé tó ń jalè, ṣé wàá torí ẹ̀ kọ́ ni?
Tẹ́ lé ọ̀rọ̀ bí ẹni lé ẹyin mẹ́ta sílẹ̀ kan, ó dà pé tiyín ti yẹ, tiyín ti jìyà, tiyín ti pàpà.
Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní àdán ìfẹ́? Ṣé ẹ ti rí àdánwò ìfẹ́ rí? Ọlámi, why are you doing this now?
Ó lè sọ bójì ó sọ dílé tó jẹ́ kó wà jí kúrò nílé láàárọ̀ báyìí, the next thing tó máa lọ ní kó lọ bẹ̀rẹ̀ grand, kó lọ jókòó.
Ohun tá à ń torí ẹ̀ pé ojú wípé a nídìí àwọn bíi ọwọ́, àtẹlẹsẹ̀, bíi orí, àwọn ọjọ́ ìjàlásà.
Mr. Ajani, congratulations.
Akọlù gbìdán bí.
Nítorí ọlọ́gbà tó kánjú kúrò ló tẹ̀ tó fi bẹ́ẹ̀dì tó ẹ lẹ̀ fún, ta ló fílẹ̀ fún pé kó bẹ́ẹ̀ sá?
Ní mo bí ọkùnrin lẹ́yìn congratulate mi, ẹni bá ṣe akọlù ògìdán bí, ṣé ògìdán lè mi?
Ọlá ti kú, ò lè rí mọ́jọ́, ṣàánú mi.
Báwo lè ṣe máa fi àlàyé wí òkú? Ọkọ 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 yẹ yẹ.
Yeah. Yeah. Oh no. Ah, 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 ah. Yeah. I can make your memories come alive. If I knew your thoughts, I would paint them out. I connect the dots, I'm an artisan. Put yourself in my shoes if you probably can. Ọ̀rọ̀ yìí rú ni lójú bí aláboyún ọdún kejì. Ohun tó fẹ́ bí ò bẹ̀rù mọ́ rárá. Ò bẹ̀rù mọ́ rárá. Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the high ups, we have the lows. Ọ̀rọ̀ tó ń sọ fọmọlúàbí o, tó ń sọ fọmọlúàbí o. Artisan, oh artisan, I think I knew you. Artisan, you took my heart away, oh artisan. You must have thought I never knew you were the one for me, for me, for me. Ah, ẹni fún mi, yeah. Nínú ayé yìí, ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ, Èdùà ló ń ṣọ́ màlúù tí ó nírú, ló ń ṣọ́ màlúù tí ó nírú balẹ̀ ṣinṣin. Ṣùgbọ́n ìfẹ́, ìfẹ́ borí ohun gbogbo láìlábàwọ́n. I know myself, sometimes I forget the place in my heart that is vacant. Even in my dreams, I perceive your fragrance. This whole time I've been around.
Àfọwọ́ filẹ̀ lọ ètò àló ń ṣọ́ màlúù tí ó nírú, àló ń ṣọ́ màlúù tí ó nírú balẹ̀ ṣinṣin. Ṣùgbọ́n ìfẹ́, ìfẹ́ borí ohun gbogbo láìlábàwọ́n. I know myself, sometimes I forget the place in my heart that is vacant. Even in my dreams, I perceive your fragrance. This whole time I've been around you, I'm so blessed. Oh, oh, oh.
Doctor, ẹ jọ̀ọ́, kí ni health situation Kiara báyìí?
Ẹ ṣe rí, àwọn Yorùbá bọ̀, wọ́n ní a kì í gbọ́ngbọ́ngbọ́n kí wèrè má gbéni dè lẹ́ẹ̀kọ̀ọ̀kan. We doctors, we cure and God heals.
Doctor, what is that supposed to mean?
There is no easy way to say this o. But ṣe rí, látàrí ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ sí Kiara, ó ti lead sí TBI.
TBI?
Kiara.
Doctor, Gbogbo wọn tẹ́ ẹ sọ látara òye mi ò bí tẹ́ ẹ dé because a kì í jẹ́ o ká sọ pa sí mi, a kì í ṣọwọ́ ká sọ pa jẹun, a kì í lùdí ká sọ pa àṣìgá.
TBI.
Bó bá ṣe yẹ wọn, ẹ jẹ́ kó yé wa. Ìyá ẹ̀ rè, èmi ni bàbá ẹ̀. Nígbà tá a bá ní láti ẹ ká mọ̀ ìtumọ̀ ẹ yẹ kó yé wa.
Ẹ calm down. Ṣé rí, TBI means traumatic brain injury. So ó ní heavy damage látara ìjàmbá ọkọ̀ yẹn. So èyí ló lead sí bleeding, internal bleeding nínú orí ẹ̀, brain ẹ̀ ti shift. Bẹ́ẹ̀ ni, so ẹ ní láti calm down gan ni. So a máa jọ ṣiṣẹ́ pọ̀ náà lórí kìíní ni. So ẹ jọ̀ọ́, ẹ calm down.
Doctor, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn ni pé Kiara kò lè rántí nǹkan kan mọ́? Ṣé rí abarapá tí gbogbo ayé ni o, òkùnrùn tara ẹnìkan ni. Ṣé mo pé tọ́mọ bá tiẹ̀ rántí nǹkan díẹ̀, á bí á mọ nǹkan tó máa lè sọ fún wa. Ṣùgbọ́n ọmọ tí ò bá rántí rárá, doctor, that is a very very big problem.
Kò sí problem tí ò ní solution. So a dẹ̀ dúpẹ́ pé ìyẹn ò ṣẹlẹ̀. Okay, a dẹ̀ ti ṣe àwọn test kọ̀ọ̀kan fún un. So àwọn test yẹn dẹ̀ jẹ́ kó máa yé wa pé ó sì máa rántí. So but for now, ó lè máa ṣe bí ìbínú, kó kàn nǹkan tí ò tó nǹkan, kó kàn máa trigger anger nínú ẹ̀. So a máa ní láti get psychologist fún tó máa bá wa máa monitor ẹ̀, máa bá wa guide ẹ̀. So ẹni jẹ́ kó sú yín ni.
Wọ́n tẹ̀ ń sọ yìí, ẹni brain ẹ̀ ti shift, ṣé pé wọ́n máa ṣe gangan kankan? Ẹ wò ó, màmá rẹ̀ o, èmi ni mo bí. Tẹ bá ní ká refer kúrò bí lọ sí bòmí, ẹ jẹ́ ká mọ̀. Mo tó bá ní ká ṣe, ká ṣe. Ẹ open up fún wa, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ẹ kí wọ́n ta lè ṣe solution gangan la ní ìgbà ẹ̀.
Ẹ a máa get psychologist fún bí mo ṣe sọ yẹn.
Lẹ́yìn ẹ̀kọ́.
A dẹ̀ máa fún ní àwọn oògùn kọ̀ọ̀kan, a máa place ẹ̀ lórí àwọn drugs kọ̀ọ̀kan. So ẹ dẹ̀ máa jẹ́ kó abstain from àwọn nǹkan tó máa jẹ́ kó rántí nǹkan tó ṣẹlẹ̀ sí ní time yẹn. So that's
Ṣé a lè yọjú sí ward?
Ẹ bẹ́ẹ̀ ni, màá send oògùn tó máa kó fún yín. If there is anything, ẹ lè pè mí, ẹ free láti pè mí anytime.
Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the high ups, we have the lows. Ọ̀rọ̀ tó ń sọ fọmọlúàbí o, tó ń sọ fọmọlúàbí o. Artisan, oh artisan, I think I knew you. Artisan, you took my heart away, oh artisan. You must have thought I never knew you were the one for me.
Come back here! What me buy? What's this? Wọ́n kí ló gbé wá fún mi? Kí ló gbé wá fún mi? Take it! Are you mad? Torí ẹ ti dàrú ni, ó crazy
Ooo, atọrọ abẹ̀bẹ̀ abẹ̀bẹ̀ atọrọ ẹ̀bẹ̀ láìbẹ̀ ọ̀rìn tí pariwo lẹ́nu lẹ́ẹ̀gẹ́ẹ̀nì kété ìgbà aru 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 aṣá kí mi fẹ́ sùn lálẹ́ gan lè jí mi sùn, mo fẹ́ nap wọ́n lè jí mi nap.
Ṣé nǹkan tí mo máa ń mu lélẹ̀? Ó ti yá wèrè ṣá. Are you okay? Ṣé fẹ́ pa mí ni? Dábòó rẹ̀ kò pa mí náà. Is everything alright with you?
Kí ló ṣẹlẹ̀? Calm down.
Pẹ̀lẹ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Calm down.
Ẹ kí ló tó jẹ́ kó pariwo báyìí náà?
Kí ló ṣe? Àbíní túbíní, àbèrè tún bèrè tí ò jẹ́ ká pe ọmọ ẹ̀gbọ́n ẹni lọ́mọ ẹni, òun fi question béèrè question. Ṣé o gbádùn ṣá? Ayé òkè àtọ̀.
Mommy, can you imagine? Ó mọ̀ pé mo kí máa mọ orange juice. Ó dẹ̀ wá gbé orange juice wá fún mi, mo mọ̀ pé strawberry ni mo mu. Ṣé ọ̀rọ̀ sí mi kó pa mí ni?
Ìgbọ́ Kí ló ṣẹlẹ̀?
Are you mad?
Ṣé o mọ̀ nǹkan tó yẹ kó gbé wá fún mi?
Wọ́n ní kí n lọ gbé juice wá, ẹyọ kan tó sì kù nínú léènì ni mo bá gbé fún wọn tó.
Sọ̀rọ̀ kórè ẹ̀ ò pé.
Orí ẹ̀ ò pé tó tán. Ìgbà tí juice yẹn ti tán, kí ló dé sọ pé ọ̀ yìí tí kí ara máa mú ti tán, kí n jẹ́ fún ẹ lówó kó lọ rà mí? Ṣé o fẹ́ poison ọmọ? Ṣé o fẹ́ pọmọ fún mi?
No, Mom, you are going to sack her. Ẹ máa lé ní.
Ẹ dákun, ẹ dákun.
Kó ṣí kọ́kọ́rọ́ ọdún kọ́kọ́ bọ́ta, idiot.
Take it easy, right? Come. There, wọ́n ló máa lọ bá ara wa fún ọ. Má bínú bí, ṣó ti bọ̀? Sorry, sorry. Ó máa ra wá fún ẹ sí. All right. Oh, okay, no problem. Wọ́n ló máa lọ ra wá fún.
Máa lọ rà wá mi.
Mo lè ra tó pọ̀ dáadáa. Ọmọ jọ mọ́ mi. Pẹ̀lẹ́dẹ̀. Àlọ́ àjọ wọ́n ló jọ náà. Wọ́n ló jọ. Kókó fún láàbúrò òfin. Ó wà lára gbogbo yín.
Ṣukura, Ṣukura, abo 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 abo, wo ti sèfù, wo ti sèfù, abo kéṣì ọ, kéṣì ọ, kéṣì ọ, kéṣì lẹ nínú ilé. Mo já gbọ́fọ̀ ẹ̀ pariwo ẹ̀ pariwo ẹ̀ pariwo, wọ́n sájà níbi temple run, kéṣì ọ, kéṣẹlẹ̀.
Ṣe bára lè rẹ ni kódà àdó òṣìpò lògùn ọ̀rọ̀ òun ni mo fi ṣe. Wọ́n dẹ̀ sọ fún mi lábúlé o, wọ́n ní má wá sí gbòòrò.
Wo ṣé kí mi sọ kèṣì ọkọ̀ ọ àfòmọ́ kọ́ fòmọ́ gé ọ̀gẹ̀dẹ̀ òun lọ̀rọ̀ rẹ omi láàmú kú tó yọ wá ní àfàgò kẹ́yìn àparò òun ojú rẹ̀ yá òun lójú rẹ̀ rí ni nígbà kó ọkọ̀ kò ẹ lábúlé kò ẹ jẹ kòkò kò ẹ jẹ sú kò ẹ jẹ ọ̀gẹ̀dẹ̀ kété rẹ̀ wọ́n rè sábọ̀ níbẹ̀ fọ̀ wọ́n fẹ́ jẹ ṣàwámà wọ́n fẹ́ jẹ pizza. So wọ́n ti ọ ìdíra yẹ lóde báyìí wọ́n ti rí ọ̀yà kékẹ́ ìṣẹ̀lẹ̀ gangan.
Ṣe bára ilé rẹ ni, ṣe bí juice ni mo pò fún ló bá dẹ̀ ní ọ̀tọ̀ lóye tó yẹ kí n gbé wá, ọ̀tọ̀ lèyí tí mo gbé wá fún ló ń pariwo kò sí nǹkan tí ò ti ṣe tán.
Kí mi sọ kọ̀kọ́ again, kí mi sọ kọ̀kọ́ ọjọ́ mìíràn kò bá ti gbé júìsì abáni wéè kàn ní agbèkó júìsì júùsì júìsì júùsì kò bá ti gbé júìsì ló wàá júùsì in case kò bá fẹ́ ya ọjọ́ wàá lè ṣe kí ni wàá yá dànù asápù ọgbọ́n orí tactics ní kíní kété kíní sọ́gẹ̀tì. Iyo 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 Sukura èyí ká sọ òun lè dùn yo ọ̀rọ̀ kẹ́ bá dùn ni ẹ̀kan ṣoṣo láì sọ jí mi sọ yìí ebi pa mí jíjẹ mi sí kọ́ṣù ti dáná. Mo fọ ebi pa mí jíjẹ mi sí kọ́ṣù ti dáná.
Mo ní wọ́n lé mi kúrò orí tí mò ń mí ẹlẹ́ẹ̀lẹ́ báyìí. Mo ní wọ́n lù mí, wọ́n fẹ́ lù mí nínú ilé. Mo wá sáré wá báyìí pé kí n lè ríbi sápamọ́ sí. Òun bí mi lóúnjẹ. Àwọn ò ní ọpọlọ. Orí ẹ̀ ti dàrú.
Forget yé ni ìgbà kan léèyàn ọmọ sẹ́lù kúrò ní jìbìtì ọjẹun on the fact for lé ọkùnrin lé èmi nìfọ̀ kí n mọ jẹun yóò kí n bá mọ jẹun kí wọ́n dákú ọrùn kékeré léyà pé àjí gbé àjà yín ló lè sùn kí a ṣe torí fọ ibẹ̀ yìí máa sùn sí èso ni kàyà jí mi tó gẹ̀ẹ́tì bá ní so jíjẹ ni ebi panu kọ̀rọ̀ mẹ́rin ọbẹ̀ bá mi gbé jíjẹ mi.
Bí èèyàn ńlá bá mọ̀ gbẹ̀mí sánlẹ̀, kékeré a máa gorí ẹni.
Ìwọ lọ sùn sálẹ̀ pẹ̀pẹ̀ kọ̀ bá mọ̀ sùn sálẹ̀ pẹ̀pẹ̀ ṣé ìrànlẹ́ á gbé ọṣán lẹ̀ ìwọ lọ sùn next time kìdá bá ti gbé ọṣán lẹ̀ bá ní wàá fòdígbé you are a soldier of the Lord kì sójà àǹtí bá gbé ọ lulẹ̀ wá sí broom broom àfi ọ sílẹ̀.
Ah, orí rẹ ti dàrú, ò ní ọpọlọ rárá rárá. Mo náà lé mi kí wọ́n á sápamọ́ sọ́dọ̀ rẹ, òun béèrè oúnjẹ lọ́wọ́ mi.
Jíjẹ ní kókó.
Lọ́gbẹ́ inú ilé Kojú oru ẹ̀.
Kí mi ya gbé jíjẹ. Mi ya gbé jíjẹ.
Tó o bá ti lè kojú rẹ̀.
Dàbọ̀ mi yẹ kojú Kiara.
Lónìí yìí mo bọ̀ ọ́ kísìnì. Mo bọ̀ ọ́ kísìnì.
Kí mi alọ ah mi yóò lọ kísìnì, mi yóò lọ kísìnì.
Jẹ́ lọ sápamọ́ sọ́dọ̀.
Ibo ah wọ́n yóò á síbẹ̀ yìí o wọ́n yóò á bẹ̀ yìí o. Yo èmi alẹ́ ní sùúrù èmi mẹ́rin ní respect kí ní kèlí bẹ́ẹ̀ gbòǹgìlà gbòǹgìlà ẹ̀kan ní ilé kọ̀bá ọlé ńlá ìlò àlàlà ìlà lílì ìlò ńlá ọ̀ni wọ́n yọ ọlé o dàbọ̀ wọn bínú.
Nǹkan tó fẹ́ lóhùn dà kíní ọ̀hún dà.
Ọ̀rẹ́ lákàtàbù cock and shoot.
Tó bá ti bí ẹ̀dá tí bá ti wọnú ilé yẹn ṣe wèrè kí ní abẹ́rẹ́ òun ni màá fi fi ọ líkìlì máa lù ìwọ ni màá kọ́ra gbogbo tó ṣẹlẹ̀ nínú ilé mọ́.
Ṣukura wẹ̀ yóò lígede fún ẹ kó o fọ kí máa ṣù ọ́.
Tó bá ti bí ẹ̀dá bá mi
bọ̀. Ṣukura jẹ́ mi aṣù ọ́. Ó yà lọ sínú ilé kí mi aṣù ọ́ báyìí. Yà lọ sínú ilé kí mi aṣù ọ́.
Kó o sùn mí.
We get wey you ní fúrọ̀ kó tóbi báyìí kó fọ kó àgbépamọ́ àkòmọ́ yá lọ. Yá lọ.
Ìgbà wo ni kò ṣe wèrè?
Ẹni fún mi, yéyé yéyé.
Ọjà kò sí wàhálà.
Ẹ tó bá ti délẹ̀ kò jẹ́ kí n mọ̀.
Ó ti fẹ́ rẹ́dì. Ọmọ ní ṣe sùúrù. Ẹ kò sí wàhálà. Tí gbogbo ẹ bá ti dán kẹ́ jẹ́ kí n mọ̀. Gbọ́dọ̀ tí ẹ máa ṣe sùúrù, ó ṣàárín pé mo wà lórí kọ́. Báwo ni ẹ ṣe kàn ẹ́? Was a business call.
You know I'm already on it. You know.
Ari ò balẹ̀. Tí wàá ní. Ẹsẹ̀ tí mo gbé lé ẹlẹ́sẹ̀ ò tí ì parí massage, ó ti ń fọ́ ọkàn mi nípò.
And what's that supposed to mean?
Bọ́ síbẹ̀ ẹ kò gbọ́ nǹkan tó máa bọ̀, mo bọ̀. Kí ni? Kí ni? Kí ni?
Come now.
Ààrẹ ò balẹ̀ sẹ́. Ìwọ́n tó wọn kó wa in the mood tó ń wọ pátá bọ̀. Ṣé yẹ kó wọ pátá? Bọ́ síbẹ̀ yẹ kó yọ kíní sẹ́yìn fún mi. Lọ yọ sàn.
Get down! Ẹ ò pé kí ló ṣe mí bá ẹni tó bá mess up mi màá fi wọ́n fọ́ orí ẹ̀.
Ẹ jọ̀ọ́ sá, à ń kọjá lọ ní àdìsọ́ọ̀pù yìí, ẹ jọ̀ọ́ ẹ fi wálẹ̀ torí ọlọ́wọ́ àjálẹ̀.
Shut up, master! Ẹ kí ló bá ṣe mí báyìí?
Ẹ má fọwọ́ kan family mi, ẹ jọ̀ọ́. Ẹ in fact, wáyé pé owó lẹ ní, owó wà nù mọ́tò, ó sì mọ̀ pé mo máa pàdé yín.
Ẹjọ́, ẹjọ́, Mr. Man, keep mute. Èló ló gbé sínú mọ́tò tó ń kó jọ àwọn lójú? Ẹ́ nǹkan táwa wá fún gangan tá a bá ti gbé e, ẹ́ a ṣe máa jẹ́ kó mọ nǹkan táwa fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Yeah. Yeah. Oh, no, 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 no. Ah, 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 ah. Yeah. I can make your memories come alive. If I knew your thoughts, I would paint them out. I connect the dots, I'm an artisan. Put yourself in my shoes if you probably can. Ọ̀rọ̀ yìí rú ni lójú bí aláboyún ọdún kejì. Ohun tó fẹ́ bí ò bẹ̀rù mọ́ rárá. Ò bẹ̀rù mọ́ rárá. Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò.
Mo fẹ́.
We have
Kí ni kí ló ṣe? Okay.
Sọ̀rọ̀ tó ń sọ.
Àkílẹ̀ tó ń bọ́lẹ̀, kí ló ṣe ọmọ ìbáyìí náà? Máa bọ́ bá mi tẹ́lẹ̀ o. Ah! Kí ló dé?
Calm down now.
Kí ló dé? Ah! Ẹ gbà mí, kí ló fẹ́ báyìí? Ẹ kí ló ṣe ẹ báyìí náà? Kí ló. Wo ó fún mi fóònù.
Aláwọ̀ míì nílé náà tẹ́ bá fẹ́. Kò dẹ̀ wọ́n jù wá àǹtí, kò kọjá àfaradà rárá. Ó ṣe fine. Ó máa fine títí rúùmù yín dáadáa.
Hello, doctor. Ẹ káàsán. Ẹ wo ọmọ mi ni àmì tiẹ̀ ti já, à ń lọ lọ́nà ni. Kí stop, kí stop, kí stop.
Ó tiẹ̀ gbé mi sáré káyà mi ti já. Àwọn artworks kan lórí tó pọ̀ ló ṣàwà ń bẹ̀ ló ń rẹ́rìn-ín nínú ẹ̀ ń dùn. Ó ní wá. Oh, kí ẹ ra ẹ̀ tó bá fẹ́ fún un. Okay. Okay. Kò sí problem. Thank you very much. Àwọn ló fẹ́ rẹ̀?
Baby, I want it. I want láwọn tẹ́lẹ̀.
Ẹ̀kọ́ tó bá fẹ́ máa yọ sílẹ̀.
Ẹ ṣé daddy, ọkọ ẹ̀jẹ̀ bàbá wọlé. Ẹ ṣé. Ẹ jẹ́ bá yín gbélé. Ṣó ti tán ni àti? No, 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 this one, I want this. Ẹ jẹ́ bàbá wọlé. Ṣó ti tán àti àṣìláwọ̀ mi nílé tó fáyìn o.
Ṣé ó ti tán bẹ́ẹ̀?
Mẹ́ta lọ gbé.
Èló nìyẹn?
Ẹ jẹ́ mú fóònù mi calculate.
Are you okay with it?
Yes, daddy.
Ẹ máa lọ nu mọ́tò.
Okay, daddy. Thank you.
Artisan, oh, artisan, I think I knew you. Artisan, you took my heart away. Oh.
Bó ṣe ń ṣe iṣu, ọ̀bẹ ló yé. Bó ṣe ń ṣe ọ̀gẹ̀dẹ̀, odò ní kẹjẹ ká bi léèrè. Àwa la mọ̀ bó ṣe ń ṣe wá. Àwa la mọ̀ bá ṣe ń feel látìgbà tó ti jí ọmọ wa gbé sá lọ. Ọ̀gá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Àbí púpọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
It's okay.
Ẹ bá mi wá ọmọ mi, ẹ jọ̀ọ́.
Ẹ take it easy, madam. It's okay, that's all right.
Officer. Àbí púpọ̀ nǹkan tàbí iná rẹ̀ láti bí 2 weeks nísìnyí, àgbọ̀n kankan lórí ọ̀rọ̀ ẹ̀. And àwọn people yìí rẹ̀, anytime tó bá ti pè báyìí, nǹkan tó ń béèrè fún kò ń ṣe nǹkan kékeré rárá. Ẹ kàn imagine kó máa béèrè 75 million. Bí mo ti fẹ́ rí a lot of property láti put on sale because of this issue. So ẹ jọ̀ọ́, ẹ̀yin la gbójúlé, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe lágbára, ẹ jọ̀ọ́, ẹ tún lọ.
Well, tí n bá sọ pé mi ò understand nǹkan tẹ́ ń sọ, irọ́ ni mo ń pa. Bẹ́ẹ̀ ṣe ń feel, èmi náà ń feel bẹ́ẹ̀ yẹn, because ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí. Ẹ wọ́n ní tọ́jà bá tu, pàtẹ́pàtẹ́ ló máa ń kú o. Ṣe rí, táwa náà bá ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, kárí ọmọ tí ẹ̀ ń wá yìí, kárí láyọ̀ àtàláfíà, ó mìn wípé iṣẹ́ tiwa náà kò wá òkè, a ò ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ nìyẹn. Bó mo fi ń dá yín lójú wípé kẹ́ fọkàn yín balẹ̀, because as a matter of fact, wọ́n ti hint wa níbi táwọn people yẹn wà. Bó ṣe mọ̀ wípé situation tó wà nílẹ̀ báyìí nísìnyí, kì í ṣe pé a kàn máa kò gírí lọ síbẹ̀. A ń láti strategize ká lè mọ bá ṣe máa dé ọ̀dọ̀ wọn. But mo fi yín lọ́kàn balẹ̀ wípé before the end of this week, máa pè yín, a dẹ̀ máa rí ọmọ yẹn, a máa rí gbà padà lọ́wọ́ wọn, and àwọn people yẹn náà, a máa rí wọn mú. Mo fi ń dá yín lójú.
Ẹ ṣe kò ní sá. Ọmọ tí yín náà ní sọnù ọ.
Àmín, àmín.
Ẹ ṣe kò ní sá.
Madam, that's okay, that's okay, ṣe gbọ́. Ẹ take it easy. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ̀yin ni kẹ́ bá mi túbọ̀ bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, of course, of course. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Huh? Girl. Okay. Charles, ìwọ àti kejì ẹ, ẹ rí mi lọ́fíìsì kíákíá. All right.
Sir. Sir.
How are you? Ẹ pẹ̀lẹ́. Mo ní kí n béèrè lọ́wọ́ yín wípé ibo lẹ bá case arábìnrin àti ọkọ wọn tí wọ́n jáde láìpẹ́ yìí, tí àwọn kidnappers tí wọ́n kidnap ọmọ wọn. Ibo lẹ bá case yẹn dé?
Ah, sir, bí a ṣe sọ fún tẹ́lẹ̀ sir, a ti get location yẹn, ṣùgbọ́n I find it so difficult láti lọ síbẹ̀. A dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn guys yẹn kọ́ attack wọn látẹ̀yìn táwọn lọ síbẹ̀, sir.
Okay. Ẹ fẹ́ wá gbogbo ọ̀nà tẹ máa lè fi rìnrìn yín so that wọn ní yọ sí láwọn ibi tí ẹ ò expect. I understand, but ẹ túbọ̀ falẹ̀ mọ́ dáadáa, okay?
Sir, as a matter of fact, sir, orí ọ̀rọ̀ yẹn lèmi àti kejì mi wà kó tó di pé ìpè wá, sir. And I can assure you, sir, a máa fún yín ní positive reply very soon, sir.
Okay, good.
Yes, sir.
Ẹ kúṣẹ́.
Yes, sir.
All right. You can go. You can go. All right. Okay.
Ló ń ṣọ́ màlúù tí ó nírú balẹ̀ ṣinṣin. Ṣùgbọ́n ìfẹ́, ìfẹ́ borí ohun gbogbo láìlábàwọ́n.
I know myself, sometimes I forget the place in my heart that is vacant. Even in my dreams, I perceive your fragrance. This whole time I've been around you, I'm so blessed. Oh, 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 oh. Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the high ups, we have the lows. Ọ̀rọ̀ tó ń sọ fọmọlúàbí o, tó ń sọ fọmọlúàbí o. Artisan, oh, artisan, I think I knew you. Artisan, you took my heart away, oh, artisan. You must have thought I never knew you were the one for me, for me, for me.
Àbúrò ọmọ ẹ̀. Ojú ẹ̀ ṣe ń dùn tó kàn wú. Honestly, ó ti pẹ́ tí mo ti rí irú mood báyìí.
Ọlọ́run ṣàánú, ló wá ṣeun.
Hello, Chief.
Béèrè bó ṣe ń wò.
And the doctor.
Ẹ ra sir. Yes, sir.
Ẹ máa ṣe omi. Mo rí nǹkan kan tó múnú mi dùn, mo ní kí n fi tó yín létí. Ah, nítorí owú ni iye ogbó, ó kún báyìí ní iye ọ̀dọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Torí ọmọ mi ni. Ó rí artwork bí artwork ẹ ló wà, tẹ́ bá rí bínú ẹ ṣe ń dùn, tẹ́ bá rí bó ṣe ń rẹ́rìn tó ń ṣeré, bẹ́ẹ̀ pé àwọn ọ̀rẹ́ wà pẹ̀lú ẹ̀ ni. Ó ti pẹ́ tí mo ti rí irú mood ẹ̀.
Okay, ah, that's a very good development, sir. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi nsìn. Ẹ try láti get the artist yẹn around her. Ó wá máa kọ́ iṣẹ́ art yẹn. Bóyá láti bẹ̀ lọ, ó lè gain consciousness ẹ láti bẹ̀ lọ.
Oh, that's a brilliant idea. Ah, I hope pé òun gan máa like nǹkan bẹ́ẹ̀. No wàhálà, no wàhálà.
Okay, sir. All right, sir.
Daddy, how long have you been standing there?
Oh, èmi mo nílé mi. Ibi tó bá wù mí mo lè jókòó sí, ni mo lè dúró sí nígbà tó bá wù mí. Mo rí bó ṣe ń ṣe, èmi àti màmá ẹ̀ ti wà bẹ́ẹ̀ wá 30 minutes. Táwọn ẹ̀ tínú ẹni tó ń ṣe.
Kí ni dókítà wa sọ?
Ẹ good news ni fún ẹ̀yin méjì kẹjọ gbọ́. Wọ́n ní kí n invite artisan yẹn wá sínú ilé kó wá máa kọ́ bó ṣe ń ṣe. Mo rò pé máa like ẹ bẹ́ẹ̀.
Yes, Daddy. Thank you, Daddy. Mommy, Daddy.
Yes, now.
Máa dúpẹ́ nínú ẹ̀dùn tó tó báyìí.
Please, Mommy, I love them.
Nǹkan tó bá ti ń yá kò ti pẹ́ mọ́ o. Most likely nọ́mbà ẹ̀ máa wà lára artwork yẹn ká. Ó yá, ó yá, ó yá. Kíára.
Anything láti máa jẹ́ kí inú ẹ dùn ni. I just want you to be happy always, right? Hello, àbúrò. Báwo ni? Ó níṣẹ́ ńlá tí mo fẹ́ bẹ̀ ẹ́ o.
Okay, sir. Ma send it right away, sir. Thank you very much.
Yeah. Yeah, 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 yeah. Oh, no, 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 no. Ah, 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 ah. Yeah. I can make your memories come alive.
If I knew your thoughts, I would paint them out. I connect the dots, I'm an artisan. Put yourself in my shoes if you probably can. Ọ̀rọ̀ yìí rú ní lójú bí aláboyún ọdún kejì. Ohun tó fẹ́ bí ò bẹ̀rù mọ́ rárá. Ò bẹ̀rù mọ́ rárá. Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the eye of.
Kira Kira. How you doing? Ṣé wàá pa? Báwo ni?
Fine.
Wọ́n fojú wo artwork yẹn àbí? You love it?
Yes.
Well, okay. So daddy ẹ pè mí, wọ́n sọ fún mi pé o ní interest nínú artwork, drawing, painting, and the likes. Well, it's a good thing because art is just like expression of feelings. Once tó bá bẹ̀rẹ̀ sí ní máa draw, it will tell in your feelings. Bí irú feelings tó bá ní ló máa jẹ́ ká mọ irú nǹkan tí ò ń yà. Ṣé nǹkan tí mo sọ yẹn yẹ?
Sorry, who is this?
Oh, actually, most of the time tí a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ èèyàn ní art, a máa ń bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ. So this is just like a skeletal part of an artwork. This is called sketching. As you can see, o ò tí lè really figure out pé irú èèyàn báyìí ló wà ń bẹ̀, but at least wàá ti mọ̀ pé ẹni tí ó wà ń bẹ̀ is someone. Tó bá wò dáadáa gan, wàá rí pé similarities kan wà ń bẹ̀, but o ò tí lè rí. It is called artistic view. Ṣé nǹkan tí mo sọ yẹn yẹ?
Okay.
So, má mind ibi tí mo mú ẹ wá yìí. Ọ̀dọ̀ uncle mi leléyìí tí mo ti máa ń manage most of the time. Irú bí a ṣe máa ń ní iṣẹ́ ní ọ́fíìsì, tó bá ti bọ́ sí weekend báyìí, ilé mo ti máa wá ṣe. Torí wọn kì í máa ń gbà mí láyè ní ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn ní ká máa ṣiṣẹ́ weekend. Ṣé nǹkan tí mo sọ yẹn yẹ? So, ibi báyìí wà conducive. So, ibi báyìí sìn, as time goes on, a máa tún lọ sí ìgboro, a máa lọ sí location, a máa lọ sí ibi tó wà conducive láti máa rí nǹkan gidi yà, ibi tó máa very tranquility free, tó yẹ pé kò ní sí ariwo. Even gan ìwọ gan, ara ẹ gan máa calm, ara ẹ máa wáyà láti lè rí nǹkan tó fẹ́ yà, because art sometimes ó need a serious, not serious, 100% attention, 100% attention. So once you have the attention, we are good to go. So let us go back into business. So I think start from good. Okay. So, have a sketch, you have to be in a very good mood. Art is just like the way you feel at the moment. Sometimes tó bá ń draw, ó máa tell nínú mood ẹ. Once you are done with your drawing or your sketching or your piece of art, it will always tell in your drawing. Because a mọ̀ pé ẹni tí Ọlọ́run bá máa dá, ó máa kọ́kọ́ dá pẹ̀lú skeleton, àbí? Ṣé mo parọ́ rí?
Artisan, oh, artisan, I think I knew you. Artisan, you took my heart away, oh, artisan. You must have thought I never knew you were the one for me, for me, for me. Ah, ẹni fún mi, yeah. Nínú ayé yìí, ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ, Èdùà ló ń ṣọ́ màlúù tí ó nírù, ló ń ṣọ́ màlúù tí ó nírù balẹ̀ ṣinṣin. Ṣùgbọ́n ìfẹ́, ìfẹ́ borí ohun gbogbo láìlábàwọ́n. I know myself, sometimes I forget the place in my heart that is vacant. Even in my dreams, I perceive your fragrance. This whole time I've been around you, I'm so blessed. Oh, oh, oh.
Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò.
Tún ti lose our guys nìyẹn o. Ah. What? Bọ̀ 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 bọ̀, wait. A ti lose our guys náà ni. Again.
I don't understand. Yes, sir. What's our next step?
What am I saying? You want to continue, sir?
Hunt continues.
Ọmọ.
But the problem is, kí la máa sọ fọ́gà tá bá dé ọ́fíìsì báyìí?
I don't understand. Kò yé mi.
Sórí nǹkan tá a máa sọ fọ́gà, it's not the right place to discuss that, okay? And you, And you,
Yes, sir.
Yes, sir.
Ẹ wọlé sínú mọ́tò yẹn. Ẹ get mọ́tò yẹn.
We have the law sọ̀rọ̀ tó ń sọ fọmọlúwàbí.
Ẹ ń sọ fún mi wípé ọ̀kẹ́rẹ́ àwọn àtìláwí gorí ìrókò, wọ́n lọ mọ́ yín lọ́wọ́, ọlọ́dẹ yín dẹ̀ padà sílé lọ́wọ́ òfo. Ṣé mo túmọ̀ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn ṣá? It means ẹ mọṣẹ́ yín níṣẹ́. Kí ló ń ṣe yín náà? What is wrong with you? Tẹ́ bá dẹ̀ mọ̀ wípé ẹ ò níṣẹ́ ṣe, déédéé resign, ẹ jẹ́ káwọn tó fẹ́ ṣiṣẹ́, ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́. Ṣé mo tó ń ṣẹlẹ̀ ṣá? Ṣé ẹ mọ̀ wípé nínú hílàhílo làwọn aráàlú máa wà? Ok, so bẹ́jẹ̀ ṣe ń ṣàn lẹ̀ rẹpẹtẹ yẹn, ó dùn mọ́ yín nínú. Abẹ́ mọ̀ wípé ẹ̀jẹ̀ máa ṣàn lẹ̀ ni tábà tí ì rí àwọn pípì mú. Ẹ dá mi lóhùn.
Sir.
Hold it. Hold it. Ṣé mo yẹ cases tí wọ́n ti wá report lórí ọ̀rọ̀ àwọn pípù yìí? Àwọn kan náà yìí náà ni wọ́n ń kidnap, àwọn náà ni wọ́n ń jalè, àdè rí wọn mú. Kí lè ń bá kẹ́ náà? Kí ló fẹ́ sọ? Mo ń gbọ́rọ̀ ẹ̀.
Sir. Ọ̀gá, I try best possible wa láti lè make sure pé I arrest our guys in. In fact, I trail wọn dé close end tó jẹ́ pé kò síbi tó wọ́n lè ságbà mọ́. But to our greatest surprise, sir, àmọ́ báwọn people ṣe pòórá. Bóyá fẹ́ rí iná lò ní o, bóyá in fact kò tiẹ̀ yé wa bó ṣe pòórá.
You are saying rubbish. Ìsọkúsọ ló ń sọ jáde lẹ́nu. Wọ́n ní tólórin bá ń kọrin tó nìyẹn ò bá dùn, ó máa fi tí ara ẹ̀ gbọ́ náà. Ẹ̀ alẹ́ wọn débi close kan bó ṣe pòórá. Can you imagine? Ọmọ tó ń ṣe nìyẹn náà. Ok, o expect èmi kó jẹ́ pé mi ni màá bá yín lé wọn mú àbí? Wo, ẹ wojú mi dáadáa. Look at my face. Èmi ò mọ bẹ́ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ara yín sí. Bóyá máa ní láti lọ sí other division kẹ́ lọ kó àwọn èèyàn support yín ni kẹ́ lè ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́. Ní tèmi mọ̀ tó dá mi lójú ni wípé ẹ ń láti arrest àwọn people yẹn. Mo fẹ́ fojú mi rí wọn. Or else anything can happen. Can you please leave my office?
Sir.
Please go.
We try our best, sir.
Go!
Sir.
Oh my God.
Yeah. Yeah. Oh no. Ah, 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 ah. Yeah.
I can make your memories come alive. If I knew your thoughts, I would paint them out. I connect the dots, I'm an artisan. Put yourself in my shoes if you probably can. Ọ̀rọ̀ yìí rú ni lójú bí aláboyún ọdún kejì. Ohun tó fẹ́ bí ò bẹ̀rù mọ́ rárá. Ò bẹ̀rù mọ́ rárá. Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the highest, we have the low. Sọ̀rọ̀ tó ń sọ fọmọlúàbí o. Tó ń sọ fọmọlúàbí o.
Oh. Wow. See this one. Ah, I think I'm going to get this one.
Yeah. Artisan, oh, artisan. I think I knew you. Artisan, you took my heart away, oh, artisan. You must have thought I never knew you were the one for me, for me, for me. Ah, ẹni fún mi. Yeah, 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 yeah.
Different colors. I love
Nínú ayé yìí, ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ, Èdùà ló ń ṣọ́ màlúù tí ó nírú, ló ń ṣọ́ màlúù tí ó nírú, balẹ̀ ṣinṣin. Ṣùgbọ́n ìfẹ́, ìfẹ́ borí ohun gbogbo láìlábàwọ́n. I know myself, sometimes I forget the place in my heart that is vacant. Even in my dreams, I perceive your fragrance. This whole time I've been around you, I'm so blessed. Oh, oh, oh.
Wow, so nice. Thank you. Wow.
Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the Highest, we have the
You dey feel am?
I really love it.
Ah, mi ò dẹ̀ tí ì parí ẹ̀, mi ò tí ì ṣe nǹkan kan rárá, mo kàn ṣe ń ṣe first stage. Yeah, in art, there's always a first stage.
I swear I love it.
Àbí ṣé ìwọ náà máa wá give it a try?
Yes.
Yeah, I try, I try, I try.
Thank you.
Ọmọ tó bá give it a try, tó bá give it
Nah, don't worry, I'll surprise you.
Abba kíá. Ládùúrò kan tí mo ti kọ ẹ, ọwọ́ ẹ ṣì ń gbọ̀n.
My bad.
Wà máa ṣe díẹ̀ díẹ̀, máa ṣe díẹ̀ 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 díẹ̀, máa ṣe díẹ̀ díẹ̀, kò gba gidi, kò gba wàhálà. Concentrate.
Sorry.
Yeah, so you draw it up, down, up, down, up, down. The scribbling is very simple. Kò gba gidi.
Okay.
Bí agídí. Remember, the goal is not to photograph a person, but to photograph their soul.
Yes, boss.
You can say that again.
I know, right?
Okay, so as time goes on, you have a perfect hand.
Okay.
You understand?
Okay.
If you are painting and you're in a bad mood, it's gonna tell in your artwork. And if you are painting and you're in a good mood, it's gonna define your artwork. That is why art is life.
Okay. Thank you.
You're welcome.
Okay.
So you feel free to do anything you like.
Thank you. Let me try it again.
Wow, you are getting it. Ká tó rí since next week, you are going to
I can make your memories come alive. If I knew your thoughts, I would paint them out. I connect the dots, I'm an artisan.
Ah, ẹ wò ó, ṣé mọ̀ wípé tí ọwọ́ àkàbà ò bá ti tó orí àjà mọ́, ẹ kò ní pẹ́ di igi ìdáná.
Kò sí engine àwọn mọ́tò tẹ́ ń béèrè lẹ́yìn ńlẹ̀ rárá, but àwọn body parts mọ́tò tó kù ṣì wà nílẹ̀, bíi ball joint, leakage, shock absorber, then ọ̀pá tó wá láti orí dé ìsàlẹ̀ yẹn, as in láti iwájú mọ́tò dé ìsàlẹ̀ ẹ̀yìn mọ́tò ẹ̀, ìyẹn náà wà available. Àwọn parts tẹ́ lè rí ní warehouse nìyẹn. Ó dà, ẹ ṣé sir. Ah, àwọn ò lè wà ní warehouse, ibi tí ọkọ̀ tó complete wà làwa dìmú. Ẹ jẹ́ káwọn ọmọọṣẹ́ wà ní warehouse níbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti ní the parts, ibẹ̀ ni. Complete car, ibi ni. Ẹ ṣé gan, ẹ ṣé tẹ́ jẹ́ customer wa. Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú yín. Ẹ̀dẹ̀ ẹ má mi ò gbàgbé, tí ọjà bá ti land next, àwọn fresh orders tá a ṣe clear, ẹ máa jẹ́ kẹ́ mọ̀, máa jẹ́ kẹ́ mọ̀. Ó dà sá. Ah, ẹ wò, ẹ má bínú sá, ẹ mọ̀ pọ̀ mo oníbàárà wa yìí, ká bá ti satisfy tọ̀tún, á tún satisfy tòsì. Ẹ ra sá.
Ó di dandan kó rí bẹ́ẹ̀ torí kan tó gbé àwa náà wá síbí nìyẹn.
Mo máa like àgbàdá yín.
Ah, thank you very much.
Ẹni tó kóṣẹ́ sí try.
Well, no problem. All I need to take your measurement. Màá send this. A kó méjì wá.
Ẹ fẹ́ ránṣọ fún mi.
Àti mọ́ra náà nìyẹn.
Ẹ ṣé gan sá, ẹ ṣé gan sá.
Tádẹ̀jọ́ máa ṣe pọ̀ ni. Orí online náà ni mo ti máa ń wo page ẹ̀. Mo wá monitor for the past 3 months. Mo wá rí pé kò sẹ́ni but to comment bad comment síbẹ̀. Mo ní ẹni dá. Mo fi wá sọ fún ìyàwó mi ká lọ síbẹ̀, ká lọ patronize.
Tí ọ̀pá ò bá tí ì bọ́ lọ́wọ́ Alákẹ́ Ẹ̀gbá, ìrùkẹ̀rẹ̀ ò lè bọ́ lọ́wọ́ Alákẹ́.
Kó lè bọ́ lálẹ́.
Táwọn ò bá tí kò gbá wọlé, ẹgbẹgbẹ̀rún wọn ò lè bá wa ní number one position táwa. Ọlọ́run ló fún wa ṣe, kò ń ṣèyàn. Ẹ ṣé gan. Irú ọkọ̀ wo lẹ fẹ́ sá?
Ṣẹ̀rí, a fẹ́ mọ́tò But especially tó bá máa suit skin colour ẹ̀, ọmọ pupa ni, kò dẹ̀ kúrú jù, kò ga jù, ẹ mọ̀, á dẹ̀ fẹ́ mọ́tò tó máa fún ní wàhálà, mọ́tò tó bá dáa ní kẹ́ bá wa ṣe fún un.
Anyone tó nice, àbí? Ah, pẹ̀lú bọ́ tí mo ti ń wò pé.
So ọmọ yín lẹ fẹ́ ra mọ́tò fún?
Bẹ́ẹ̀ni, ọmọ wa ni.
My only child, my only daughter.
Mo dẹ̀ ní mọ́tò kan tó máa fit yẹ. Honestly, ọmọ obìnrin ni mọ́tò yẹn wà fún.
Obìnrin náà lọmọ wa.
But price ní issue mi. Èló lẹ fi ń wá mọ́tò yìí?
Ọ ó sọ fún ọmọ mi, she's priceless.
Yes, she is.
Any app tó bá ti love ẹ, tí bá ti gbé débi tó lóun love ẹ o, be it 50, 100, 150, even 200 million, ó ní máa fún ẹ no ṣé bó ló lówó mi, ó dàda ló lù mí.
Honestly sir.
Tó bá máa ń ṣiṣẹ́ náà.
200 million.
Tó ń bá ti débẹ̀ o, tó bá ti like ẹ, tó ti love ẹ, kó máa gbé.
200 million.
Mi sọ pé iye tó fẹ́ pè nìyẹn.
Irú yìí. Ẹ sà ṣe rí.
But tóun bá ti débẹ̀, tó bá ti love ẹ.
Irú yín gangan ló yẹ kó máa fi ṣàdúrà fún gbogbo òbí. As a matter of fact, mo tún ti kọ́ nǹkan nìyẹn o, pé our children should be priceless.
Wo ọmọ ẹni lọ́lá ẹni, àwọn òbí tí wàá wọn try bọ̀ nígbà yẹn kò yé wọn, wọn ò mọ primary school tí mo lọ, wọn ò mọ secondary school tí mo lọ, wọn ò mọ anything, but wọ́n jẹ ohun mi náà.
Kẹ́lẹ́ fi mọ̀ pé mi náà fẹ́ ṣe birthday celebration in a grand style. Mọ́tò tí mo pè fún yín is 150 million. But èmi gan fọmọ yín 10 million.
Oh, thank you very much.
Máa gbé fún yín 140.
Thank you so much. And I will be there.
Kò sí wàhálà.
Màá wà bẹ́ẹ̀ dì. And I will surprise.
Ẹ ṣe gan sa. Ẹ ṣe ilé kọ́kọ́ surprise mi.
Yes, Kò sí problem.
Ẹ ti domi síwájú, ẹ máa gbé tẹ́lẹ̀ tútù. Agbádá mo mọ iye tó pọ̀. Material yìí lásán jọ kóso.
Yeah. Yeah. Oh no. Ah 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 ah. Yeah.
Kiara! Ah! Hey. Kiara! What is it? Kiara! Calm down, calm down. Kí ló dé?
Ta ló gbé accident sí nítorí Ọlọ́run? Mi mọ̀ ọ́ dàbọ̀ ṣùkúrà láṣẹ, ṣùkúrà láṣẹ ń bá ní ṣùkúrà láṣẹ.
Bá mi pàtí mi jọ.
Ọ̀dà.
Calm down, calm down, calm down. Kiara, pẹ̀lẹ́, calm down, calm down. Torí ọdún.
Ah, madam, ìdáwọ̀ ìrìnkú àbíyá ìrìnkú ọ̀rọ̀ ọmọ
Bó ṣe kọ́ bọ́tà kúkúrò níbà ìjọ.
Dáradára. Má bọ̀, let's go upstairs. Sorry. Sorry. Pẹ̀lẹ́. Ọlọ́run ṣàánú mi o. Kiara. Sorry. Pẹ̀lẹ́. Olúwa gba sí orí screen fún mi báyìí. Sorry, Kiara.
Artisan, oh, artisan, I think I knew you. Artisan, you took my heart away, oh, artisan. You must have thought I never knew you were the one for me, for me, for me. Ah, ẹni fún mi, yeah.
One after the other.
Ọ̀tẹ̀.
Ẹ̀yà kẹsẹ̀ sókè bẹ́ẹ̀. Rọra, calm down.
Ilé ìdùnnú fẹ́ surprise mi.
Surprise. You will love it.
I can't wait. Oh. Hey, okay.
Okay. Tí bá ti yọ ọwọ́ kúrò ní ojú ẹ̀, kó ṣe díjú ẹni o. Má tí ì lajú o.
Okay.
Tí bá ti spell Kihara ní kó tó lajú.
Okay.
O ti gbọ́?
Mo ti gbọ́.
Good. Now, K I A R
Okay.
A.
Can I open my eyes?
Open. Of course.
What? What's this?
You love it?
Oh, I love it. Wow, so fine. Wow, so fine. Thank you.
I'm glad you like it.
Yeah, I love it. Ah, so nǹkan tó sketch lọ́dún tí mo wà lé lélẹ̀ tó sọ fún mi pé o fẹ́ surprise mi. Wow! Oh, I love it. Thank you, baby.
Mo ní kí n fẹ́ sí suspense ni. Mi lè mi gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ mọ̀ pé nǹkan tí mo fẹ́ yà nílé ńlá. Mi gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ mọ̀ pé nǹkan tí mo fẹ́ yà nìyẹn gbà ẹ̀. Suspense ló ń pè náà. Mo gbọ́dọ̀ fẹ́ sí suspense kí n yà mí gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ mọ̀ pé mo fẹ́ yà.
Mo tẹ́ ṣé mo lè máa gbé lọ ilé like I love it.
Why not?
Wow.
O lè máa gbé lọ lé. Mo kàn fẹ́ ṣe àwọn little finishing touches kankan bẹ́ẹ̀. So once tó bá ti parí ẹ̀, a máa gbé sẹ́yìn boot. Àti àwọn máa gbé lọ lé. But make sure pé o gbé sí inú yàrá ẹ̀ gangan.
Wo ibi bed frame mi gangan báyìí ló máa wà tí màá máa wò. Thank you.
So that's cool.
I love it. Thank you. Come, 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 come on, quick. Thank you.
So mo fẹ́ ká lọ ní lunch, ká lọ jẹun. So tá a bá ti dé padà, àjọba ṣàwọn finishing touches yẹn.
I'm sure.
Ìwọ náà máa ṣiṣẹ́ ń bẹ̀rù.
Sure.
Tá a bá ti ṣe tán, I'll put it in your car boot.
Okay.
And you are good.
Thank you.
So, mo fẹ́ mú nǹkan kan lókè, but má worry.
Thank you. Let's go.
Okay. Ah, time ṣe wà, let's be going.
Thank you.
Baby, baby,
You are the best.
Oh God.
Nínú ayé yìí, ilé ayé.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àwọn aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ẹ̀gùn gún.
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ pé inú àjẹpọ̀ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Ẹ kú ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up! You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni. Ìgbà tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́ díẹ̀.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni.
Ẹ ti ẹ̀ jẹ́ kí ṣàlàyé ara mi.
Àlàyé tó fẹ́ ṣe ò lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe báyìí? Ẹ bó wí fún yẹ̀yìn lẹ̀ ní jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tó yín?
Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn rìn.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Ẹ máa fún àwọn náà lówó, àwọn ẹ̀nà máa pàdé yìí tàtà máa tì í gbọ̀ngbọ̀n.
Ajá àwọn tó rí kòkò tí kúrakúra. Èṣù ò ṣe kókó, ajá lè ṣù ṣe.
Kò sẹ́ni tó rẹ̀ òun, òye kàǹkà lọ́tún ló sì ti ń sáyé ní dọ̀tun. Ọlọ́run má ṣòro ẹ̀jẹ̀ fún wa, sinimá tó ń sọ̀rọ̀. Oore rẹ̀ ó ti jáde wà lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwòtún wọn ni ó.
Sinimá yìí ta pàkọ́lé ẹ̀ ní Oore ní kẹ́ oore oore àtẹni tó fẹ́ kí wọ́n ṣoore fóun ẹ̀yin dà. Sinimá ńlá yìí ní kẹ́ wo bí oore ṣe ń mú oore wá ká tún wádìí dáadáa. Kí ló ń gbọ́n ewúro sínú adùn tó ń badùn ayé ẹni jẹ́? Ta lè ní kábíyàmọ́ máa fojú sunkún ọmọ léraléra. Sinimá yìí ní kẹ́ wo Oore làkọ́lé ẹ̀, ó lágbára jù. Action packed movie ni, suspense bẹ̀ yí gbogbo.
Ẹ máa wo àròlóore.
It's a movie written by Azeez Ọmọ́táyọ̀, produced by Yusuf Olúwatósìn Àjàní Jagaban, directed by Godday Johnson Nero Empire, shot and edited by Tẹ̀míládé Ọ̀kúnláwọ̀n Coded.
Èmi tó ẹ pé tí n bá dé orí pápá pápá gálà pápá mọ̀tẹ́kùn.
Production manager ni Olúwa Nice Alubarika PM, starring Jamiu Azeez, Aishat Raji, Akande Jimmy Roland, Yusuf Olúwatósìn Àjàní Jagaban, Ọlámilékan Àyìnlá 220, Ẹniọlá Àjàní, Pẹ̀lúmi Adébáyọ̀, Kabiru Adéyínká Àrínájà, Florence Àjàní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Oore Favour, subtitled in English. Ó ti jáde báyìí sórí YouTube. Iṣẹ́ ńlá ni, àwòtúnwò ni, ẹ gbà bẹ́ẹ̀.
Ibi tó bá jókòó sí, tó bá dìde, èmi ò lè jókòó bẹ́ẹ̀. Matthew. Mi ò ní wálẹ̀ mọ́, kó má lọ lò mí.
Lásán àfọwọ́ filẹ̀ lọ, ètò àló ń ṣọ́ màlúù tí ó nírú, àló ń ṣọ́ màlúù tí ó nírú balẹ̀ ṣinṣin. Ṣùgbọ́n ìfẹ́, ìfẹ́ borí ohun gbogbo láìlábàwọ́n.
Yàrá yàrá, ẹ jọ̀ọ́, má gbé lọ, ẹ má gbé lọ, ẹ má gbé lọ, ẹ má gbé lọ.
I know myself, sometimes I forget the place in my heart that is vacant. Even in my dreams, I perceive your fragrance. This whole time I've been around you, I'm so blessed. Oh, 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 oh.
Full option eléyìí XL. Tẹ bá dẹ̀ fẹ́ Lexus, eléyìí náà gbẹ. Ẹ má bínú ọ. Sorry. Hello? Ah, ọjà ti wà lẹ̀. Ok, ibo lẹ́yìn wà sí? Ẹ kò sí wàhálà, màá bá yín depot. Màá bá yín depot sí. Àwọn ọjà wa kan ló ṣẹ̀ṣẹ̀ land yẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ bóyá kí kúkú dúró táwọn ọjà yẹn bá dé pé.
Ah, irọ́ irọ́, ẹ lè dúró. Àwọn ọjà ẹyẹ wọ́n ti lólúwa. Ah, plus upgraded version of ọjà làwọn yẹn.
Oh, it's not for children.
Ah, irọ́. Ẹ tẹ bá fẹ́ ẹ ṣe léyìí, ẹ ṣe ní 18.5. Jálẹ̀.
Mo tẹ́ wo bí a kì í bá yín sọ̀rọ̀ lórí fóònù.
Ẹ yẹ̀ wò ó, ẹ má bá mi sọ̀rọ̀ lórí fóònù. Ah, ṣé ẹ ju gbogbo eléyìí lọ ni? Eléyìí ló fi tìyín, ẹ lọ dúró sẹ́gbẹ̀ẹ́.
Eléyà bí.
Ẹ 18.5, ẹ já lọ ṣe pépà ẹ̀. Ọmọ ọlọ́jọ́ bí.
Ẹ fún ní time. Let her be under your watch. Mo fẹ́ káwọn òbí ẹ ti dààmú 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 dáadáa. So that tí n bá máa fi pè wọ́n, nǹkan tí bá mention fún wọn, no choice. Ó rí pé mi ò fọwọ́ kún ẹ rárá. Torí mi ò fẹ́ kí o wà traumatized lọ́jọ́ wọn ìbí ẹ tó kú ni. Kí lorúkọ ẹ?
Ṣó gbọ́ mi?
Ṣó yà wèrè? You dey mad?
Sorry, sorry. No vex.
Ṣó rọwọ́ ìyá lára ẹ? Ọmọlé olórogún. Wèrè. Kí lorúkọ ẹ jàre? Ó ti yé mi. Akẹ́bàjẹ́. Àwọn ọmọ ló máa ń dáhùn. Àwọn máa bẹ̀rẹ̀ pẹ̀lú káwọ́ ẹ̀. Wà láwọn. Ẹ take care.
Ọ̀tẹ̀ṣílẹ̀.
Sir.
Ṣé òun náà rí ra ẹ̀? Wo bó ṣe ra ẹ̀? Kí ni nǹkan tó wá tèkẹ́ láti lè jẹ́wọ́ fáwa yìí pé okay o, officer, reason lélẹ̀ tí mo fi kidnap Kiara? Wá dé jẹ́wọ́ fáwa. Àwa dẹ̀ máa at least I help ẹ. You understand? Jẹ́wọ́ fáwa now.
Ọ̀gá, mo ti sọ fún yín lẹ́tẹ̀kọ̀, èmi àti Kiara ọ̀rẹ́ ni wá. Àwọn pípì yẹn kó wá gbé níwájú ṣọ́ọ̀bù mi ní ẹjọ́, nítorí ọjọ́ mo ti jẹ́wọ́ fún yín. Mi ní pàrọ̀ mọ́ra ẹjọ́.
Ṣé òun gbọ́ bóyá sọ?
Otesh, àwa understand ẹ. Ìwọ ni kò try láti understand àwa. Tó bá tẹ̀lé fún wa ní reason tó ṣe kidnap ọmọ yẹn, fún àwa ní location níbi tó gbé ọmọ yẹn sí, àwa máa lọ síbẹ̀. A máa lọ rescue ọmọ yẹn. A máa discharge wọ and we won't tell anyone ipe òun ló fún wa ní location yẹn. Simple.
Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹgbẹ́ mi ìmọ̀ mi ní pàrọ̀ fún ẹjọ́ ẹjọ́.
Ọ̀tẹ̀ṣílẹ̀, ṣé o mọ̀ wípé mo ti ń wà likely pẹ̀lú ẹ̀ àtìgbà tó ti wà nígbà? Ṣé o mọ̀? Okay. So, ọwọ́ tó rọ̀ tá a fi mú ẹ, ó dà pé kò fẹ́ ká ẹ mọ́ àbí? Anyway, since tí o ti feel pé bóyá ọwọ́ tó rọ̀ tá a fi mú ẹ kò fẹ́ ká ẹ mọ́. Officer.
Sir.
Maybe we should adopt Operation 214. Bóyá a lè jẹ́wọ́.
214.
Ẹjọ́, ìwọ tó jẹ́ operation 214, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́, ìwọ tún operation 214.
Fẹ́ mọ̀.
Ẹjọ́.
Ṣọ́rọ̀ operation 214 òun la máa ń lò fún àwọn hardened criminals.
Ẹjọ́, mo ti jẹ́wọ́ fún yín tẹ́lẹ̀, ẹjọ́, dájú yóò ní kú, mọ́ mi yóò ní kú, àbúrò yóò ní kú, mo ti jẹ́wọ́ fún yín tẹ́lẹ̀, ẹgbẹ́ mi mọ́ kókó pé ẹjọ́.
Sir. Right away, sir. Yes, sir.
What's that?
Ọ̀gá ní kí n mú bọ̀bọ̀ ìwà.
Oh, that's good.
Ẹ má jẹ́ kó Ẹjọ́ ọ̀gá, ẹjọ́, daddy yóò ní kú, daddy yóò ní kú, mummy yóò ní kú, ẹjọ́, mi ìmọ̀ kókó pé mo gbé kí ẹjọ́, ẹjọ́, mi sọ fún wọn pé mi kọ́ mo gbé kí ara mi lọ sí inú
So I'll be going back to my office.
We have the high ups, we have the low. Sọ̀rọ̀ tó ń sọ fọmọlúàbí o. Tó ń sọ fọmọlúàbí.
Igi dá lóko, ó pa ọmọ alára méjèèje. Kójú má bàa ríbi ló jẹ́ kí ajérò kó àwọn ọmọ ẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ sínú ilé, ó tilẹ̀kùn mọ́ wọn. Àjà wá jìn, ó wá pa ọmọ ajérò mẹ́jẹ̀ẹ̀jọ. Kí ni kọ́lọ́gbọ́n ṣe? Ọ̀gbẹ́ni, kí ni ìṣòro tó o ní? Kí ni problem tó o ní? Ṣo believe pé nǹkan tó ń ṣe wà òkè ni? Wọ́n bi ẹ́ léèrè ọ̀rọ̀, wọ́n ní kò jẹ́wọ́, Ó kọ̀, ó jẹ́wọ́ fún wọn. Kò wú èmi náà fúnra mi kí wọ́n ṣe ẹ́ bí wọ́n ṣe ṣe ẹ́ yìí. Àmọ́ nígbà míì tí ẹ̀yin suspect tí wọ́n bá ti ń bi í léèrè ọ̀rọ̀, instead of kẹ́ jẹ́wọ́ lásìkò, ẹ̀ ní jẹ́wọ́, ẹ̀ máa lo agídí pẹ̀lú ọ́físà. Nǹkan tó máa ń resort sí lélẹ̀. But all the same, mo mọ̀ wípé tó bá tiẹ̀ lè jẹ́wọ́ fáwọn officers mi, wàá jẹ́wọ́ fún mi ni mo ṣe ní kí wọ́n mú ẹ wá sọ́dọ̀ mi. Àbí ta ló fẹ́ believe ẹ? No, sọ fún mi, ta ló fẹ́ gbẹ̀rí ẹ jẹ́ nígbà tó jẹ́ wípé ìwọ lọmọbìnrin yìí wá kí wọ́n dẹ̀ gbé ọmọbìnrin yìí lọ, wọ́n fi ìwọ sílẹ̀, ó wá fẹ́ ká believe wípé o mọ nǹkan kan nípa ẹ̀? Ìyẹn ò possible. Sọ bó ṣe jẹ́ fún mi, kò dẹ̀ jẹ́wọ́ fún mi.
Ọ́fíìsì, mo ti sọ fún wọn látàárọ̀ pé mi mọ ọkọ nípa ọ̀rẹ́ mi dáadáa ní kí ara mi lè ṣe bí fún.
Shut up! So ọ̀rẹ́ ẹ ni o ò lè ṣe bí fún, àbí?
Bẹ́ẹ̀ni sá, mi lè ṣe bí fún.
Ok, mo rò pé mo dáadáa ni ẹni, torí mo believe pé ká tiẹ̀ gbà wípé ò jẹ́wọ́ fáwọn officers mi, ó yẹ kó lè jẹ́wọ́ fún mi, but nǹkan kan náà ló ti ń rún mẹ́nu, àbí? So o ò lè jẹ́wọ́, àbí? Agídí tó ń lò yẹn náà, o believe pé o máa lò lọ́dọ̀ tèmi, àbí? Kò sí problem. Má wọrí, wọn ò ní fìyà jẹ ẹ mọ́, wọn ò ní fọwọ́ kàn ẹ́ mọ́. As a matter of fact, wọn ò ní nà ẹ́ mọ́. It's alright. Officer.
Sir.
Bá mi mú lọ sí cell 102.
Ẹ jọ̀ọ́ sá, ṣe wá ní otí ibẹ̀ láwọn ọ̀daràn ẹ̀ sì nà mí pa sá. Ẹ jọ̀ọ́, bá yẹ kó mú mi lọ́jọ́ yọ̀ náà.
Will you keep quiet? Are you alright? Wọn ò lè lọ ẹ̀ńbẹ̀ yẹn mọ́. Kò sẹ́ni tó máa fọwọ́ kàn ẹ̀ ń bẹ̀. But I'm very sure wípé tó bá ti débẹ̀, fúnra rẹ̀ ló máa jẹ́wọ́ láì béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ rárá. Wà á máa ka bòròbòrò gbogbo ohun tó ṣẹlẹ̀ ní. Officer, take him away.
Ẹ jọ̀ọ́ sá, ọ̀gá, ẹ jọ̀ọ́ sá.
Are you alright?
Dídé jọ.
Are you alright?
Oya, wá.
You are very stupid.
Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò.
Chief, ẹ kú kalẹ̀. Madam, ẹ̀yin náà ẹ kú jókòó. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ní rere. Chief, nǹkan tó gbé wa wá síbí ni láti wá fi tó yín létí pẹ̀lú development as far as we've gone concerning the investigation lórí suspect tó wà nínú custody wa. Chief, mo máa fẹ́ kẹ́ ẹ gbà yí pé nǹkan tá a bá sọ fún yín bó ṣe rí gangan náà nìyẹn. Ṣe understand? Ṣe rí pẹ̀lú gbogbo investigations tí a ti carry out lórí arákùnrin tó wà ní custody wa, kò fẹ́ẹ̀ jọ wípé ó mọ anything nípa kidnapping ọmọ yín.
Officer, tí nǹkan tí ẹ sọ tó bá yé mi, torí mo ń ro ìmọ̀ pé kò yé mi ni o. Nǹkan tẹ́ jẹ́ kó yé mi pé ẹni tí a pè ní suspect tí a sọ pé òun ló jí ọmọ wa gbé, ẹ sọ pé òun kọ́. Mi rò pé mọ̀ tẹ́ ẹ sọ. Ẹni tí mo mọ̀ kò sí, gbogbo ọ̀nà ọlọ́mọ fi mọ̀ pé òun ni, kò sí nǹkan tẹ́ lè bá mi sọ òun ni. Ẹ wá o, ṣé ipò ti wá lẹ́yìn wá kó nǹkan fún yàrá bí nǹkan kò yé mi o. Because ẹ má jẹ́ kó yẹ pé báyìí ń sọ ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ lórí o. Ní ọmọ tẹ́mi.
Ẹ sà, ẹ má bínú sá. As he said earlier, sir, I try the possible best wa láti investigate the suspect yẹn náà, but with the outcome of everything, kò mọ anything pa ẹ̀.
Ó mọ̀ ẹ tí ó mọ́mọ́ wá ó mọ̀ àbí ṣé ibi ìkọ́nà wà ń jọ yẹn ni.
Indomie ṣe ta tó kò lè ta tó ti gàrí so gàrí ó gàrí gàrí la máa fi tẹ̀bà o, a ò lè ṣe ká má mú gàrí, a ò lè ṣe ká má fi tẹ̀bà o.
Ọmọ kan ó tiẹ̀ ṣe o ṣe o ṣe tiẹ̀ pọ̀.
Ó pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni náà ni ó yẹ kí ọmọ ronú. So ọmọ kan tó ṣẹlẹ̀, padà sẹ́nu iṣẹ́ ẹ̀ kó tó jìrọ̀lẹ́ wà rí salary.
Ìṣeré ọ̀gá mi yóò pa yín o, Aláwàláì ọ̀nì kò bá fọ̀ kẹ́ páín na láì dẹ̀dẹ̀ láì èèyàn là páín títí láíláí.
Ó ti tó, ti tó, máa lọ.
Tuwálé ọ̀gá mi o.
All right.
Máa lọ.
Wàhálà ti bù sí nìyẹn.
Ọlọ́run ṣàánú wa. Ah, Ọ̀tẹ̀ṣílé, ò ṣe gan ni o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Sórí gbogbo akitiyan ẹ lórí Kiara, gbogbo ẹ pátápátá là ń rí o. Ò ṣe Kiara, ara ẹ ti balẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ó ti wà more focused. Kò kí ń fa wàhálà mọ́. Ò ṣe, mo dúpẹ́. Iṣẹ́ àtọ̀nà tiwọ náà ò ní dàrú, kò ní bàjẹ́ o. Ò ṣe o.
Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
À ń dúpẹ́ fún.
Ẹ̀yin náà fúnra yín. Torí pé tó bá ṣe ẹ̀yin àti dádì tí wọ́n wá patronize mi, èèyàn mélòó ló ń ra artwork? Ẹ̀mí ló mọ̀ ní customer.
A dúpẹ́ fọ́lọ́run.
Lọ́wọ́ yín sí àti
dúpẹ́.
Ṣórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé orí máa ń wọnú ara wọn ni.
Bẹ́ẹ̀ni.
Orí lórí dẹ̀ ń wọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí wàá ipa wá sọ́dọ̀ ẹ̀, òun náà ló help ọmọ wa.
Bẹ́ẹ̀ni.
You understand? Now, wọ́n ní sọ pé òjá nǹkan ọmọ, kí ló ṣẹlẹ̀?
Ilé ni mo wà, ilé mo wà, mo wà ókè báyìí.
Ebi ò tí ì pa ni, ebi bá ti pa á jẹun.
Ilé ni ilé ẹ o, jíjẹ mímu ìrọ̀rùn ni o. Kí ni ìlú yìí ti báyìí torí Ọlọ́run?
Kí ló ṣẹlẹ̀?
Ibo ló ń dojúkọ? Àwọn ọmọ 22, 23 tó ti lọ bẹ̀rẹ̀ ọ̀tọ̀ pààyàn tó lọ fẹ́ ṣoògùn owó.
Wọ́n pààyàn nìyẹn o.
Wọ́n ní ìnà ṣé kò rèé.
Èyí àwọn ọmọ yìí ṣá, Ọlọ́run máa ṣàánú wa. Kí ni gbogbo ilé ìbá ìtorí Ọlọ́run?
Dádì, mọ́mì, ẹ má blame wọn. Yes, ẹ má blame wọn. Ìjọba ní kẹ́ blame. Bẹ́ẹ̀ ni sir, tíjọba bá fún wọn níṣẹ́ gidi, kò ní sẹ́ni tó máa lọ sí ìgboro lọ máa ṣerú àwọn kan báyìí.
Nǹkan tó ń jẹ́ kó yé mi ẹ̀sìn ni pé torí pé ìlú le, kọ́ wá mú àwọn innocent souls kọ́ bẹ̀rẹ̀ sẹ̀ pa wọ́n torí pé ìlú le káwọn lè rí owó. Ìwọ ṣe ṣerú ẹ̀.
Àbí?
Kí ló tó yẹ iṣẹ́ tó ń ṣe? So gbogbo àwọn tó ń ta nǹkan tó ń wá ṣe ṣe lọ́tùn lósì ẹ̀ ṣọ́gọ̀ ni. Àwọn ọmọ 22, 23.
Ó máa pààyàn mà ní.
Tó lọ́ ti báyé wọn dé.
Ṣe rí ilé ayé tá a wà yìí sá? Ilé ayé yìí ogun ni o. Ẹni bá dẹ̀ máa jagun, ogun, òógùn àti ogun la máa fi ń jagun.
Ọtẹ́ṣ, ṣé nǹkan tó ń sọ ń ṣe wà yìí, ìwọ lè pààyàn?
Ẹ wá ó mọ 10 ẹ tẹnu dáadáa. Ṣé àríbi tó bá gbé ọmọ mi sí? Ní kẹjẹ kó lọ gbé jáde. Iye tó bá fẹ́ gbà èmi á fún kó fún èmi lọ́mọ tèmi. Kódà mi ní ṣe kéèsì pẹ̀lú ẹ̀ mọ́. Mi ò ní jẹ́ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ fọwọ́ kàn máa ní kó máa lọ. Ọ̀dájú ni bàbá yẹn.
Ọ́físà.
Madam.
Ẹ gbọ́dọ̀ fi òtẹ́ sílẹ̀ tí ọmọ mi ò bá wọnú ilé yìí. Ọ́físà, ẹ gbọ́dọ̀ fi ọmọkùnrin yẹn lẹ̀ tí ọmọ mi Kiara ò bá wọnú ilé yìí.
Àwọ̀ rí.
Ah, mo ti gbọ́.
Wọ́n fi wọ́n sílẹ̀. Èmi máa délé bọ̀ fún wọn ní mo sá fúnlẹ̀. Máa dé ìtòkò ni. Lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀ ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀ wọ́n ní kìnnì kan lẹ́yìn ìbáyé. Tí o bá mọ nǹkan kan lọ́n kò sí kan tó máa ṣe. Bọ̀ tó bá mọ nǹkan kan sọ́pọ̀ ti lọ.
Ó ti lọ.
Sir, mo understand claims tí ẹ̀ ń go through, sir.
Oh, understand. Oh, Oh.
I understand, officer.
But sir, aside from this particular guy, ṣé kò sí any other person tó súnmọ́ ọmọ yín tẹ́ rò pé ó lè jẹ́ pé òun ló máa ṣe kínní aside from that guy, sir?
Ọmọ mi kò ń jáde, ilé ló máa wà. Ọ̀tẹ́sì nìkan la gbà láì kó wá kó máa wá kọ́. Bàbá ẹ̀ dẹ̀ rẹ̀ jọ́ mo ti rí irùngbọ̀n ẹ̀ mo tó kẹ́ àwà ládé. Mi tètè fura ni. À ń sọ̀rọ̀ wọn géèyàn lórí, ó ní ó nọ́mà péjọba ló fà kíní kan kíní kan.
Mo tún bí.
Ẹ ṣe yìnbọn sí kókósẹ̀ kan náà kẹ bá fà á. Ẹ dára fẹ́ yìnbọn fún lẹ́sẹ̀ ẹ lórí ẹ̀ mọ́ gírí.
Chief, if that should be the case, ẹ má worry. Àwa fẹ́ fi dá yín lójú wípé a máa intensify investigations wa further. She understands. Gbogbo anybody tó bá jẹ́ amòòkùnṣìkà tó wà ní iṣẹ́ yìí, a máa fish it out. Láìpẹ́ láì jìnnà. She understands, Chief. So, like bí mo ṣe sọ, ẹ má panic.
Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the high ups, we have the lows. Ọ̀rọ̀ tó ń sọ ọmọlúàbí o.
Ṣí fún mi, fún mi. Kò.
Ó dá nọ́mbà wọn òbí ẹ. Etí ẹ dì. Mo ní o ṣí fóònù yìí. Wo bí? Mo mọ̀ pákẹ́ bàjẹ́ ni ẹ. Àmọ́ mi ò fẹ́ dàpà sí ẹ lára. Àdá kò gbójú dúró. O lo Face ID. Dáhùn.
Oyè bá mi jí. Oyè bá mi jí. Mo kọ́ ọ̀gbọ́dọ̀ lọ síbi kankan. Oyè bá mi jí. Okay. Oyè bá mi jí. Dúró síbi tó wà yẹn o. Just stay there.
Kí ni problem?
Oh, ó ti di pé kí ni problem yìí sí?
Kí ni problem ẹ? Kí ni wàhálà yẹ? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ní mi lára?
Oyè Oh, Oyè bá mi jí. Díẹ̀díẹ̀ níṣẹ́ ń sá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ níṣẹ́ ń wọlé. It's been days now. Oyèbánjí àti ìgbúrò Kiara. Bí igbó kankan pa ọmọ mi, ó jẹ́ fí nǹkan kan lè bọ́ta kó máa wọlé ẹni àbọ̀ṣe wùn ẹ́.
So gbogbo bí mo ń lọ ilé eré mò ń lọ, mo sọ pé pàtí mò ń lọ ni. Ṣé bí bá ṣe máa rán ọmọ mi kọ́ mò ń wá ni? Ah, Dèjì ń yájú, Dẹ̀jọ́ ń yájú, kí ni kí ni gbá ó ṣe? What's the meaning of that? Sọ́dẹ̀ ló máa ń pè mí ni. Ah, so kò tẹ́ mi lára, ó tẹ́ mi lára jù ẹ lọ. Ibo lọ pé mo lọ, ìwọ ọkọ̀ máa wà lé, tó bá jókòó sílé, ṣé àdúrà tá a gbàdúrà lè kọ́ máa gbọ́mọ wa wá ni? A máa jáde, a máa rìn ní, a máa wá kiri ní, ọ̀dẹ́ ló pè mí. Bí mo tún lọ sí mo lọ bá bóyá máa dá ní.
Lọ́wọ́ bó ṣe máa dá. Ó gbìyànjú tó, ìgbìyànjú ò tó Oyèbánjí kò tó. Ẹ́ ò pé nọ́mbà ọmọ àgbọ̀n wọn kan pamọ́ pé jẹ́ kí n gbọ́. Bring out your phone and call her.
Nọ́mbà tó yẹ pé gbogbo ìgbà ni mò ń pè, switch off, switch off.
Pé ń sìn tún try kí n gbọ́ switch off fúnra mi. Jáde lọ múra, ó jẹ fìlà, ń bọ̀ ta ó sọ.
Jẹ́ kó rí ẹ pé o.
Orí mi ti dàrú, orí mi ti dàrú, ọ̀rọ̀ mọ́ là ń sọ.
Àbòdì lọmọ wọn bàbá yìí. Okay. Hello.
Hello.
Mi ò pè mọ́.
Mo ń gbọ́, kí ni kí n ṣe báyìí?
Ah, nice timing. Mo like the time tẹ́ pè sí. Kódà ọmọ yín ṣẹ̀ṣẹ̀ ṣàtàn ni. Oúnjẹ ayé ń bí oúnjẹ ayé ọlọ́ba. 100 million.
Èló yìí? Ah!
Yeah.
Ó pọ̀. Ó pọ̀.
Tó bá wù yín kẹ́ tó rí ọmọ yín. ₦100 million.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti ṣe ká ṣe bí half ẹ̀.
Tẹ́ bá ṣe tán, ẹ lè pè mí sórí aago ọmọ yín. Àmọ́ ẹ jẹ́ n wá sọ̀rọ̀ kan fún yín. Afẹ́fẹ́ ni mí o. Kò síbi tí mi ò fẹ́ dé. Oòrùn ni mí. Tí bá ràn kan àtàrí, orí lè fọ́ yín kú. Tẹ́ bá mọ̀ pé lẹ́mìí ọmọ yín lò, ẹ dágbé owó wà ní. Àmọ́ tí ò bá wà important sí, ẹ pè ọlọ́pàá. Ikú pa nìyẹn. Kò jẹ́ bó ṣe jẹ́. 100 million cash. Tẹ́ bá ti ready, ẹ pè mí, máa fún yín location. Ṣọmọ yín kò lè fẹ́ dá yín lóhùn torí kò dá wa fúnra wa lóhùn. She won't talk to daddy. Say hello, daddy. Ẹnu ẹ wọ̀ wí. Bí ẹ yìí. Ọmọ yín ò lọ sọ̀rọ̀ o. Ẹ ṣe kọ bàjẹ́ náà ló ṣe ń embarrass yín publicly. Ó dàbọ̀.
Hello? Hello?
Kí ló sọ? Oyèbánjí, kí ló sọ? Ló sọ.
Wọ́n ní ká lọ 100 million wá.
₦100 million. Ah, odindi ọmọ.
Wọ́ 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 wọ́. Farabalẹ̀ sórí point that day. A ní ìdájọ́ ẹ̀ kankan. Kájọ ká pa ọkàn pọ̀ sójú kan ni o. Pé àwọn ọ̀dọ́ ẹ, pé àwọn family ẹ. Bí mo ń lọ yìí, gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo iye tí ń bá lè rí yá. Ká bẹ̀rẹ̀ sí kawó yẹn jọ. Tí ó bá tó ilé lọ o, èmi máa rọ́mọ mi o. Ọmọ júlé lọ, ọmọ jowó lọ.
Ó jowó lọ, ₦100 million.
Màá mo dé tán yẹn.
Ọbẹ̀ sọ̀rọ̀.
Ọ̀dẹ̀ ó tẹ̀ bá sí.
Àbí kò lọ gbọ́dọ̀ wá kó gbìyànjú rẹ̀ ò balẹ̀, ọbẹ̀ ṣá, ọbẹ̀ ṣọ. Tí ọkàn bá múnú bí mi máa dí ẹ mọ́lẹ̀. Jẹ́ ìwọ jẹ́ kọ́ ọmọ ẹ̀ sá mọ́ ẹ lọ́wọ́. Máa pa ẹ́ lọ́nà 10, kí n pa ẹ́ ní nine times kó kọ ẹ́ kan, máa bẹ Ọlọ́run kó ṣílẹ̀kùn ọ̀run fún mi, máa gún ya ẹ̀ pa. Ló ṣe ọmọ.
Odidi ọmọ ọmọ mi. Ọmọ kan ṣoṣo. Kò lẹ́gbọ̀n kò lábúrò, kí ló dé? Kí ló dé, kí ni mo ṣe? 10 million naira lórí ọmọ mi, Kiara.
Kò ní kí n sọ fún yín pé kò sí iyọ̀, Maggi àtàtà mọ́ nílé, kẹ́ ẹ fún mi lówó kí n lọ rà.
Ó ní kú rè. Ìwọ ọmọ olórí burúkú, ìwọ ọmọ òṣì. Kó tí kọ́kọ́ wájú mi, ó pọ́n sí dànù àpọ̀dà oníranù lóorùn. Ó sọ̀rọ̀ odidi ọmọ, ó bá mi sọ̀rọ̀ máa jẹ́ àtàtà, ó lè ṣì tí fún lọ́rọ̀. Wọ́n lọ tú mi o.
Artisan, oh, artisan, I think I knew you. Artisan, you took my heart away, oh, artisan. You must have thought I never knew you were the one for me.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ni?
Boss, bèbí pariwo ní sẹ́, eléfẹ́ cast wa ni.
Ló ṣe kàn bọ́ síbẹ̀. Ló ṣe dojú ìbọn kọ. Ṣó yá wèrè ni? Ok, so bóyá gbé bóyá nísìnyí tó bá mistakenly tó lọ pull trigger. Ṣé ìrandíran ẹ fẹ́ fún mi 100 million? Àbí arúgbó owó lọmọ ẹ fẹ́ pa nínú bíbá ẹ̀sìn tẹ́nìkan kọ́ máa gbọ́? Yẹ. Daddy's girl, calm down. Ṣorí, ìwọ ló kàn máa bẹ bàbá ẹ kó tètè ṣòwò so you can go back home to mommy and daddy. Ṣé gbogbo pampering yìí ó máa tó tán? Mo yá wèrè gan-an. And the mad part of me will be unleashed. Just imagine. Kí n mú eyín báyìí, kí n dè mọ́ etí ẹ̀, kí n dẹ̀ gé bọ́lẹ̀ kí n wá fi wọ̀n ẹ́. Gbẹ́jẹ̀ ṣe nǹkan tó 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 kí n dẹ̀ fi wọ́n ojú ẹ̀ báyìí. That's how wicked I can be. Original Apple wristwatch. Not mad, daddy.
Àlàyé.
Ṣé mo ti máa sọ fún yín ní pé anytime tẹ́ bá ti mú anybody, gbogbo jewelry, gbogbo nǹkan tó bá jẹ́ tiẹ̀ pátá ní kẹgbà. Oh, tó bá jẹ́ pé mo wà bí ń sìn, plan yín ni láti yọ aago ìkẹlọ táàbì. Ṣọmọ iye tágo yìí worth? Tí n bá mú dọ́jà, ṣọmọ iye tó máa fún mi? Don't try that again. Ah, original Apple wristwatch. Ó tún tán ṣá. Ọmọ bàbá olówó. Ìgà first car tí mo gbé wọ Naija, almost half the price ló wọ̀ sọ́wọ́ ẹ̀.
Yeah, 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 yeah. Yeah, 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 yeah. Oh, no, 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 no. Ah, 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 ah. Yeah, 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 yeah.
I can make your memories come alive. If I knew your thoughts, I would paint them out. I connect.
Shut up! Shut up! Ah, ṣùgbọ́n kì í ṣá. Ṣàlẹ̀ yàṣà ìwọ ní ẹjọ́ ẹjọ́ tó ń pariwo. Listen very well. Beep kan wọlé fún ẹ̀sìn. Ó dẹ̀ indicate signal. What can you say about it?
Àwọn tuntun kò bá mi, mi ìmọ̀ kọ́kọ́ pa pípù, mi ìmọ̀ pípù.
Shut up! Wọ́n ní beep kan wọlé fóònù ẹ̀. Ó indicate signal. More like location, find me, something, something. What can you say about it?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí fún yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Have it.
I connect the dots, I'm an artisan. Put yourself in my shoes if you proudly can. Ọ̀rọ̀ yìí rú ní lójú bí aláboyún ọdún kejì. Ohun tó fẹ́ bí ò bẹ̀rù mọ́ rárá. Ò bẹ̀rù mọ́ rárá. Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá.
Arákùnrin. Signal tí wọ́n rí lórí fóònù ẹ̀, kí ni nǹkan tó lè sọ nípa ẹ̀?
Yes, sir. Kí wọ́n tó gbé Kiara, sir, nítorí condition ẹ̀, nígbà míì inú ẹ̀ máa dùn, ìgbà míì kẹ̀dẹ̀ rí ó máa wà sober. So most of the time mi máa ń sábà wà pẹ̀lú ẹ̀. Nítorí ẹ̀ mo ṣe bá get iWatch Series 8, mo dẹ̀ connect ẹ̀ mọ́ iPhone tèmi so that máa lè máa monitor ẹ̀, máa dẹ̀ lè máa mọ̀ ìgbà tí ó bá wà in a good mood. Ìgbà míì wà tó yẹ pé a níjọ sí tí mi ò dẹ̀ ní mọ irú mood tó wà, àti wípé kí tún lè máa bá monitor movement ẹ̀, sir. Torí ẹ̀ ni mo ṣe get aago yẹn fún un, sir. Bó ṣe sọ fún mi pé wọ́n rí signal yẹn ní orí fóònù mi, so definitely mo ti mọ̀ pé wọ́n ti tan aago yẹn níbẹ̀ yẹn nìyẹn. So bọ́lẹ̀ ṣe tán yẹn, ó máa share live location yẹn direct sí orí fóònù mi, sir.
Ok. Officer.
Sir.
Mo lérò wípé ó yẹ kẹ́ ti gbé ìgbésẹ̀ lórí nǹkan tárákùnrin yìí sọ. Àbí kí lẹ̀yin rò pé ó yẹ kó jẹ́ next solution?
Sir, actually, ó yẹ ká ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àwọn guys yẹn lóòótọ́, but I find out pé ibi tó wà ń sìn yẹn, location bẹ̀rẹ̀ wà more remote and sophisticated, sir. In fact, ká tó lè penetrate bẹ̀rẹ̀, sir, a máa need ẹni tó lè bá wa map out location ibi tó wà yẹn. A máa need ẹni tó lè bá wa get gbogbo news and chronics bẹ̀rẹ̀ ká tó lè wọ bẹ̀rẹ̀, sir.
Ah. So ìyẹn ni ò tí jẹ́ kẹ́ mọ ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé lórí issue yẹn, àbí?
Ẹ sir.
Okay.
Ẹ jọ̀ọ́, má bínú, sir. Tí ẹ bá mind, sir, mo lè bá yín map out location ibi tí àwọn people yẹn wà once tó bá kọ̀ ti describe or tó bá ti explain ẹ̀ fún yín, sir. Oníṣọ̀nà ni mí, sir.
You are an artisan?
Bẹ́ẹ̀ni, sir.
Are you sure?
Artisan, sir. Yes, sir.
Ìgbà méjì ènìyàn ló yìnbọn jẹ, 40 màjèsí ló tẹrí gbaṣọ. Bàbá sí wọn papọ̀, ilẹ̀ àgbà. Bàdẹ̀ sí wọn lọ́tọ̀ọ̀tọ̀, ilẹ̀ àṣẹ́kù. Léyìí tó túmọ̀ sí wípé a ń láti jọ ṣiṣẹ́ papọ̀ kí wọ́n fúnra ara ẹ kò lè wẹ ara ẹ mọ́ lórí ọ̀rọ̀ yìí. Àbí?
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Officer.
Sir.
Dá padà. Okay?
Yes, sir.
Àwọn tá a máa ṣe lórí ẹ̀.
Yes, sir.
Okay, that's okay.
Yes, sir.
Artisan, oh artisan, I think I knew you. Artisan, you took my heart away, oh artisan. You must have thought I never knew you were the one for me, for me, for me. Ah, ẹni fún mi, yeah. Nínú ayé yìí, ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ, Èdùà ló ń ṣọ́ màlúù tí ó nírú, ló ń ṣọ́ màlúù tí ó nírú balẹ̀ ṣinṣin. Ṣùgbọ́n ìfẹ́, ìfẹ́ borí ohun gbogbo láìlábà wọn.
I know myself, sometimes I forget the place in my heart.
Wow! Wow! This is fantastic. No, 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 no. Mo fi pé everybody ń rí, àbí?
Yes, sir. Yes, sir.
Okay. But mi get gbogbo ẹ̀ tán. But pẹ̀lú nǹkan tí mò ń rí, ó dà pé mo sì get díẹ̀ níbẹ̀. Irú ibà yìí nísìnyí, ó dà pé ọ̀nà lílé yìí, àbí?
Yes, sir.
Okay.
Ọ̀nà ní ibi báyìí, sir.
Okay.
So ọ̀nà yẹn ó lọ, tí èèyàn bá gba ibi ọ̀nà ibi báyìí, sir, èèyàn máa já sí inú igbó kìjikìji tó yẹ kó máa ní one particular small narrow line téèyàn lè gbà, or better still, ó tún ní another exit téèyàn lè gbà. So níbi entrance yẹn lélẹ́yìí, sir. So tó bá gba ibi entrance yẹn, wọ́n máa já sí ibi railway. So railway yẹn ló máa lead sí inú igbó kìjikìji. Àárín inú igbó yẹn ni ilé yẹn wà, of which tí àwọn èèyàn bá gba ibi other side, because kò síbi tó máa ní entrance tó ní ní exit, tó bá gba ibi other side tá a mọ̀ pé ibẹ̀ ni wọ́n lè gbà sá lọ. Àwọn tó bá gba bẹ̀, wọ́n gbọ́dọ̀ wà very very careful because there is one particular canal, very very narrow. So anybody tó wọ́n máa gba ibi canal tó narrow yìí, ó gbọ́dọ̀ wà in his or her right state of mind. Ẹni tí kò bá sí ní his or her right state of mind kò ní lè gba ibi báyìí. And also, ẹni tó bá ní phobia fún depth, ó máa ní very big issue láti gba àárín méjì bí báyìí. So tí a bá succeed ta later rí àárín méjì yẹn gbà, la máa fi lọ já sí ibi bush yẹn tí mo kọ́kọ́ sọ lálàkọ́kọ́ yẹn. So àtẹni tó gba entrance, àtẹni tó gba exit, there is tendency pa máa pàdé ní àárín méjì ibi canal yẹn.
Pẹ̀lú explanation yẹn, ó mì pé gbogbo side yìí, inú igbó ni.
Bẹ́ẹ̀ ni sà, inú igbó ni gbogbo ibi side bíbá sà, inú igbó ni sà.
Oh my God! Ah, a job well done. Ah, no, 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 no. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Ah, inú mi dùn gan, inú mi dùn. Ó túmọ̀ sí pé ìgbà túbà, àwo náà túbà, ìgbà kan tó kọ̀ tó lòun ò ní túbà, eruku àmàlà àfojú ẹ̀rí egbèje.
Sir.
Officers.
Sir.
Mo fẹ́ kẹ́ lọ prepare ara yín fún movement lórí nǹkan tá à ń rí.
Sir, honestly, with this vital information that in any disposal, I'm very sure that we are going to perform excellently well this time around, sir. Oh, then the escape. I believe that, sir.
Exactly. You can go.
Sir.
All right, thank you.
I know myself, sometimes I forget the place in my heart that is vacant. Even in my dreams, I perceive your fragrance. This whole time I've been around you, I'm so blessed. Oh, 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 oh.
Sà, ṣe rí ibi tí ẹ̀ wò sà, òun ní sáré ọ̀nà ibi tá a ti ń bọ̀. Ibi tẹ́ ń wo bíbá yìí náà, ibi táwọn tó kù ti ń bọ̀ nìyẹn. So ṣe rí ẹ̀rí pé bíbá yóò connect yóò yà papọ̀, òun ló fi já sọ́nà tó lọ síbi ọ̀nà báyìí sà. So mo nígbàgbọ́ pé ọ̀nà tó lọ báyìí sà ni ọ̀nà ibi tá à ń lọ gangan nìyẹn, because tó ti gbé wá bíbá fún mi.
Okay.
Òun lè ti rí ló máa
So if I can get you right now, a ti ń súnmọ́ ibi tí den yẹn wà gangan, right?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Oh, if that should be the case, hey guys, You have to be at alert.
Yes, sir. Yes, sir.
And make sure you take cover. Yes, sir. Is that taken? Yes, sir.
Yes, sir. Èmi rò pé káwọn guys kan kọ́ wà níbi exit, kí àwa kan ká wà ní entrance. So in case táwọn guys yẹn tó bá tẹ̀ fẹ́ escape, àwọn tó wà ní exit yẹn wọ́n lè cover up fún us.
Well, that's a very good point. That's a very good point. So as it is, bó ṣe suggest yẹn, when we get to that point, now three of you, like you, you and you.
Yes, sir.
You face that exit.
Yes, sir.
Yes, sir.
And make sure you take cover. Now, myself, you, you, and you.
Yes, sir.
You take cover from the back.
All right, sir.
Is that taken?
Yes, sir. Yes, sir.
And make sure you take cover.
Yes, sir.
Take what?
Cover, sir.
Yeah, move.
Yeah, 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 yeah. Yeah, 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 yeah. Oh, no, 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 no.
Ah, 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 ah. Yeah. I can make your memories come alive. If I knew your thoughts, I would paint them out. I connect the dots, I'm an artisan. Put yourself in my shoes if you probably can. Ọ̀rọ̀ yìí rú ni lójú bí aláboyún ọdún kejì. Ohun tó fẹ́ bí ò bẹ̀rù mọ́ rárá. Ò bẹ̀rù mọ́ rárá. Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the high ups, we have the lows. Ọ̀rọ̀ tó ń sọ fọmọlúàbí o, tó ń sọ fọmọlúàbí o. Artisan, oh artisan, I think I knew you. Artisan, you took my heart away, oh artisan. You must have thought I never knew you were the one for me, for me, for me. Ah, ẹni fún mi, yeah. Nínú ayé yìí, ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ, ètò àló ń ṣọ́ màlúù tí ó nírú, àló ń ṣọ́ màlúù tí ó nírú, bá lè ṣinṣin. Ṣùgbọ́n ìfẹ́, ìfẹ́ borí ohun gbogbo láìlábàwọ́n. I know myself, sometimes I forget the place in my heart that is vacant. Even in my dreams, I perceive your fragrance. This whole time I've been around you, I'm so blessed. Oh, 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 oh. Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the high ups, we have the lows. Ọ̀rọ̀ tó ń sọ fọmọlúàbí o, tó ń sọ fọmọlúàbí o. Artisan, oh artisan, I think I knew you. Artisan, you took my heart away, oh artisan. You must have thought I never knew you were the one for me, for me, for me. Ah, ẹni fún mi, yeah. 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 Oh no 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 no. Ah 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 ah. Yeah. I can make your memories come alive. If I knew your thoughts, I would paint them out. I connect the dots, I'm an artisan. Put yourself in my shoes if you probably can. Ọ̀rọ̀ yìí rú ni lójú bí aláboyún ọdún kejì. Ohun tó fẹ́ bí ò bẹ̀rù mọ́ rárá. Ò bẹ̀rù mọ́ rárá. Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá, ó lọ sókè sódò. We have the high ups, we have the lows. Ọ̀rọ̀ tó ń sọ fọmọlúàbí o, tó ń sọ fọmọlúàbí o.
You must have thought I never knew you were the one for me, for me, for me. Ah, ẹni fún mi. Yeah. Nínú ayé yìí, ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ, ètò àló ń ṣọ́ màlúù tí ó ní.
Kàrọ̀ stay low.
Àló ń ṣọ́.
Ṣé wàá rí gbogbo surroundings wọn pátápátá ló máa ń ní àwọn èèyàn tó máa ń bá wọn ṣọ́. Wọn máa wá, wọn máa lọ.
I'm listening, I'm listening.
So a gbọ́dọ̀ wà very very observant and one more thing, sir, ẹ jẹ́ ká wá careful.
Okay.
Ṣé rí ọ̀nà kan wà lọ́nà sàlẹ̀ ń bẹ̀?
Okay.
Kànáà ibi tó máa ń pa gbogbo àwọn èèyàn tó ti pa ibẹ̀ ní kankan nìkan yóò máa ń sọ gbogbo wọn síbẹ̀ ni, sir.
Really? Wait, wait. You mean that side?
Bẹ́ẹ̀ ni sir, kànáà ẹ̀ tóbi tóbi gan, ibẹ̀ ló máa ń sọ gbogbo àwọn tó bá ti pa, ibẹ̀ ló máa ń sọ wọn sí, sir. So ẹ jọ̀ọ́, torí lọ́ọ́ máa ká gbọ̀nà báyìí, ká gbọ́ báyìí, ká dé wá very very observant, sir. Ẹ jọ̀ọ́, torí lọ́ ká máa wo gbogbo lẹ̀ ńlẹ̀ torí bó ṣe wà wọ́n tún lè máa.
So, you mean orí map yẹn náà ló ti get gbogbo kìíní yẹn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni, orí map yẹn ni sir.
Wow.
Eré pé wà accurate, sir, ti pé wà accurate dáadáa, sir.
Okay.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ sir.
Don't worry. Now, just make sure you wait for my instruction.
Bẹ́ẹ̀ ni sir.
Okay?
Bẹ́ẹ̀ ni sir, wait.
Nǹkan tí mi ò bá ti sọ tó bá ṣe, Ọlọ́run jẹ́ kó fẹ̀mí ẹ̀ wéwu.
Ẹ sir, rárá sir, ẹ ṣáà rí.
Now, officers, we are almost there. Okay? This is how it will be. You man south. You man the west. You east, right? Are you listening?
Yes, sir.
Wait for my instruction and be at alert. Myself, you, and you, we attack.
All right, sir.
Is that taken?
Yes, sir.
No noise. Is that taken? Yes, sir. All right. Let's move.
Ṣáwọn òbí ọmọ yóò ti ready àti sanwó?
Àti bí alẹ́ ti pè wọ́n lójú wa yẹn láti rò pé máa get back sí wa ni. Ṣé ká ṣe bá ṣe máa ń ṣe yẹn?
Ẹ fún wọn 48 hours. 48 hours. Tí wọn bá ti pè padà, ẹ ṣe the other way.
Sí
Ẹ pálápá kó gbà pa. Èyí tó bá fẹ́ tán kó gbà tán. Ó ní hips.
Ẹni hips.
Ìtàn ló wọn lọ́jà.
Máa ní.
Ọjọ́, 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 ọjọ́.
Hey! Go! Stop! Stop it! Stop it! Stop it! Hey! Hey! Go!
Matt. Sorry! Stand up! Move! Move! Faster. Move! Move! Fuck. Faster.
Ọba. Ma. Sorry.
Jọ, kí ló dé tó ya olórí burúkú ọmọ? Ṣé lórí burúkú lọ ti lóyún ẹ̀ tó ti bí ẹ ni? Mo ti ń ṣòwò ìbọn sí i kí wọ́n tó plan oyún ẹ̀. Kò bú mi lọ́wọ́ rí. Ó wá dórí tiẹ̀. Mo fẹ́ kàn dínú yọ. Ṣo lónìí wúlò fún mi ni? Ìwọ náà mi ò ní jẹ́ kó wúlò fáwọn òbí ẹ̀. Hey.
Freeze! Freeze there! Tó bá move an inch, màá fi ìbọn fọ́ orí ẹ̀. Ọwọ́ pálábá ẹ̀ ṣe lẹ́yìn. Now, turn to the back. Your hands at the back. At the back.
Wo, jẹ́ ń sọ fún ọ, tètè padà sí gbòòrò báyìí kọ́ lọ rè wá sẹ́sẹ́. Bọ́ ọ bá ti wá ṣiṣẹ́ tí wọn náà bá rówó ráńjẹ wálé kọ́ ní kí n ṣe.
Mọ́gòdì ń bẹ lára ọmọ rẹ tí ó bá fi lè rí ẹni tí ó lù lónìí sọ́la. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún ó polówó.
Iná ń jó yín lábẹ́ aṣọ, àmọ́ ẹ rò wípé bóyá ara yín ń kulẹ̀ tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Iná jó bàbá ẹ̀, iná jó ìyá ẹ̀, iná jó gbogbo ara ilé yín. Tó o bá lọ́rọ̀ tó fẹ́ sọ, get out.
Look, look, dídí àdúrà lọmọdà sẹ́gbẹ̀ẹ́ o, ẹ̀gbọ́n òṣèlú ọmọ o. Ọkọ mi, òjò ló pa ẹlẹ́pọ̀ má dìyẹ, gáàpù yẹn pọ̀ gan.
A ní kọ́ ọmọ mọ́kọ wálé, ó mọ́kọ wálé, kẹ́ẹ̀kan invite ọmọkùnrin kó wálé kẹ́ ẹ mọ̀, ẹ tí ì fojú kan.
Mo ní kò lè fẹ́.
Ṣé kẹ́ tó wọlé, ṣé gbogbo nǹkan tẹ́ bá mi sọ nù? Gbogbo nǹkan tẹ́ lọ sọ nínú ilé èmi ló yẹ kẹ́ kọ́kọ́ sọ fún as per connection tí mo jẹ́.
Màá continue láti máa sọ fún ẹ yín pé o ò lè fẹ́ ọmọkùnrin yẹn.
Wọ́n ní kò sí nǹkan kan tó máa da èmi àti ẹ̀ papọ̀. Wọ́n ní a lè fẹ́ra wa.
Ṣó ṣì wà ní police station látìgbà yẹn ni? Èmi rò pé ti gbé lọ sí court, ó ti máa wà ní prison by now.
N tó sọ fún wa ní pé ẹ̀yin lẹ fóun ní check yẹn wípé kóun lọ gba ₦10 million.
Ariwo ká mọ́ wá, ká mọ́ wá lẹ́ ń pa fún èmi àtẹ̀gbọ́n mi bí ẹni pé a fẹ́ lọ ká owó yẹn lórí igi ni. Ṣe bẹ́ẹ̀ tí rán wọn débi tẹ́ fẹ́ kọ́ rán wọn lọ́sìn.
Eku kan rèé báyìí o, ohun tó máa jẹ́ ló ń wá kiri o. Ó ti padà pàdé ohun tó máa jẹ́. Ah, ẹlẹ́dàá mi máa gbà bọ̀dẹ̀. Ohun tí máa jẹ́ lèmi náà máa jẹ́ pàdé ohun tó máa jẹ́ mi.
Ṣọ́ra àdúrà lélẹ̀. Wọ́n jọ mọ̀ pé wọ́n pè é lórí aago ní kí n máa gbàdúrà. Àdúrà pé kí ni? Ṣáwọn tó ń ṣẹ̀kọ́ ló jí mi lọ́mọ gbé báyìí? Ṣọ́ọ̀kù tó ń sí kọ́lẹ́sẹ̀ tí ń yọ ọ́ lẹ̀ báyìí?
Bí erin bá dán wò, ah, ìwọ ẹ̀ máa wò.
Sinimá titun Orísun, The Source. Jẹ̀pọ̀jẹ̀pọ̀n kò kọ̀dọ̀ ẹbí tó ti wá.
Ọ̀nà ọ̀la.
Orísun ìṣẹ̀lẹ̀, The Source. Níbi táyé tí wà tó fà. Ọlọ́fin ayé ẹwà ayé ẹ̀gbọ́n ẹ̀wò tàbúrò. Kádàrá ló pè wọ́n lẹ́jọ́ ni àbá fi ṣe. Ọlọ́run ló ṣèlú ní àbẹ́yàn. Orísun àṣírí tó ta kókó. Níbi tíyàwó àbúrò ti rí ẹyẹlé lójú oorun tó ń bàjẹ́ nínú ẹ̀ gbogbo ìgbàlejò ayé. Orísun, The Source. Action packed ní movie yóò kọjá bẹ́ẹ̀. Suspense inú ẹ̀ le jù. It's another fantastic story written and produced by Lekan Latunji, directed by Tunde Sobayo Sero, starring Bimbo Oshin, Lekan Latunji, Olùwẹ̀lẹ̀ Ademola, Kevin Ikeduba, Madam Sajẹ, Olú Olówó Gẹ̀márẹ́jàn, Bíọ́lá Adékúnlé, Captain Eniola, Wùmí Ọlátúnjí, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Fúnmi Sọ́nọ́lá, Ìyá Àṣàpọ̀n, Bukola Fadípẹ̀, Mọ́fì Adéníyì, Tọwọ́bọlá Akíntóyè, Tolú Kòkà, Ṣèmílóore Fàṣàkín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Orísun, The Source, subtitled in English, Sinimá titun Orísun The Source. Lẹ́kàn Látúnjí tó ṣe eléyìí ó ga jù.
Ẹ̀jẹ̀ Jésù!
Èèyàn lèmi rò pé mo fẹ́, àṣàjọ̀nú ni mò ń bá ní ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ni, Arẹwà jẹ́ àǹjọ̀nú kan tó nífẹ̀ẹ́ attention lọ́pọ̀lọpọ̀, léyìí tí ẹ fi dùn ún nínú. Ìdí rèé tí kò fi ṣìwàwù sí yín. But now, tí ẹ fún ní attention mọ́, tí ẹ fún ní care mọ́, there is going to be a very big problem.
Irú problem wo?
She's here. She's here.
Who is here?
I can feel her presence.
Yeah. Oh no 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 no. Ah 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 ah. Yeah. I can make your memories come alive. If I knew your thoughts, I would paint them out. I connect the dots, I'm an artisan. Put yourself in my shoes.